Lè tó. Ènìyàn ń wá owó, wọ́n wá ipò, wọ́n wá agbára, kò lè tó. Ẹ ṣe jẹ́jẹ́ torí èní kọ́, torí ọ̀la ni. Ẹ ṣe pẹ̀lẹ́ torí èní kọ́, torí ọ̀la ni. Ènìyàn ń wá owó, wọ́n wá ipò, wọ́n wá agbára, kò lè tó.
Ṣé o mẹ́ni tó ń bá sọ̀rọ̀ ni? Èmi ló ń bá sọ̀rọ̀. Èmi ló ń bá sọ̀rọ̀. Èmi Wálé. Èmi Wálé ló máa bá ti yá ẹ jẹ́. Sálẹ̀ lẹ́yìn ikọ́ mi. Wọ́n máa bá ti yá ẹ jẹ́ ẹsẹ̀. Èmi Wálé. Èmi Wálé. Máa fọ́ ojú yá ẹ. Ọlọ́ ọlọ́ èmi Wálé. Èmi Wálé. What's happen? What's happen? What's happen? Ìyá
Wale is okay now. Wale, kí ló dé?
Ebuka.
Wale, kí ló ṣe?
Ebuka. Ọlọ́run bá ti yá ẹ jẹ́.
It's okay. You put
Kí ló ṣe?
Don't do this kind thing now. You big pass this now. You big pass this. Stop it. Ah, kí ló dé? Farid, you big pass this o. Farid. Wale, you should stop this kind thing o. Wale, Wale, stop this kind thing.
Hey, Ebuka.
Why they behave like this now? Wale, I say stop this kind thing. Wale, Wale, I say stop this kind thing now. Wale, go stop this. What's going on now? You people should go. You people stop this kind thing. Go back, John. Wale, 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 stop this thing. Wale, stop this thing. Wale, stop this thing. Wale, Wale, stop killing you. Wa Farida, Farida, Farid, come on, hold Wale. Farid, Farid, what do you want to?
Màá rọra ń bẹ̀ yẹn. Ah, ah. Ìyá Ṣínà ló ń pè mí. Ah, ah. Hello, Ìyá Ṣínà. Ẹ káàsán ma, ẹ káàsán ma. Ah, àlàáfíà la wà. Àlàáfíà la wà. Wọlé wà lálàáfíà.
Ha, ẹ ń jáde.
Bẹ́ẹ̀ ni ma, bẹ́ẹ̀ ni ma.
Tọmọ yín Farid ti dá, ó ti dá gbèsè sílẹ̀ sí yín lọ́rùn, ó ti dá wàhálà lẹ̀, ó ti bà bíbá àdúgbò wa báyìí, òun àtàwọn ọ̀rẹ́ ó ti bà á jẹ́ fún wa.
Farid.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣọ́ pé Farid lẹ rí?
Ah ah, Alájà, with evidence ni, mo ṣe with evidence. Eléyìí ò kí ń ṣe wípé story without evidence. Evidence wà nílẹ̀ mà.
Ha! Ẹ ṣọ́ pé Farid lẹ rí? Mo fi Farid sílẹ̀ sílé ni o. Mo ṣe kúrò lẹ́sìn náà ni. Farid wà nílé o.
Ọ, Alájà, kò sí nílé. Farid tí mo rí tí mo yà.
Ẹ ní picture?
Àbó pé méjì ni. Òun náà ni. Ṣé bóun mo tún wò yìí?
Àti fídíò. Tọ́. Ẹ bá mi send ẹ mà. Ẹ bá mi send ẹ mà.
Ó dà mọ́, màá send ẹ̀ sí yín mà. Eléyìí ò kí ń ṣe you go talk tire. I get evidence. Mo ti send ẹ̀.
Tọ́, ẹ ṣé mà. Ẹ ṣé mà. All right ma. Ha! Farid ni iná ní Farid lọ́lu, Farid lọ́lu yan lùkùlù ń bì kan. Ó tún ó fọ́ orí ẹni ẹlẹ́ni, wọ́n tún fọ́ windscreen. Àwọn Ọlọ́run ṣàánú mi lórí ọmọ ẹ̀ nítorí Ọlọ́run. Bá mi tọ́ọ̀nù gbábẹ́ yẹn, wọ́ bẹ̀yẹn, wọ́ bẹ̀yẹn kò tọ́ọ̀nù. Já lọlé, já lọlé. Ṣàánú mi lórí ọmọ yẹn Ọlọ́run, ṣàánú mi Ọlọ́run, ṣàánú mi lórí ọmọ yẹn Ọlọ́run. Ṣùgbọ́n Farid á rí mi wò bí ìran lénìí. Á rí mi wò bí ìran. Ọmọ tó bá sọ pé ìyá òun ò ní sùn ni òun ò ní fojú borun.
Ẹ ṣe pẹ̀lẹ́ torí èní kọ́, torí ọ̀la ni.
Ọmọ Mùsùlùmí, ọmọ tá a fẹ̀sìn tọ́.
Ènìyàn ń wá owó, wọ́n wá ipò, wọ́n wá agbára,
Kò sí wàhálà, ó dà. Á rí mi wò bí ìran lénìí. Wẹ̀yìn ẹ dáadáa ń bẹ̀ yẹn kó tó tọ̀nù ẹ.
Àìnítẹ́lọ́rùn ṣẹ̀dá ènìyàn. Oh. A kò sáré ayé, a ò ní lè bá. Ọ̀kánjúwà ní tọmọ ẹ̀dá ènìyàn. Àfẹ̀mí àfẹ̀mí ní tiwa. Ẹ̀dá ń sáré ayé, wọ́n wá
Salaam alaikum, Alájà.
Wa alaikum salam, Afa Farid.
Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́. Kí ni ẹni ẹlẹ́ni ṣe fún yín tẹ́ fi lù ú lálùpà, tẹ́ lù ú nílùkulù, tẹ́ lù ú lálùfọ́ lórí, tẹ́ tún fọ́ ní windscreen?
I don't understand. Ta ni wọ́n lù? Ta náà fọ́ windscreen? Kò yé mi.
Farid.
Ma.
Tó bá tún pretend fún mi pé ní pò mọ nǹkan tí mo sọ, tí n bá gbá etí ẹ mọ́ ògiri, etí ẹ máa máa yọnu ni. Ah, ṣé bàbá ìlú rò pé ń bá sọ̀rọ̀ ni? Aláàjì ló lè máa parọ́ fún kọ́ máa believe ẹ̀, kì í ṣe mí.
Alájà, ẹ máa farabalẹ̀, ẹ máa ní sùúrù. Ẹ ń sọ nǹkan sìn, mo dẹ̀ ń sọ pé kò yé mi. Wàláì tàláì súnmọ́ bí láì làzíláwà. Mi ì tí bọ́ tanu lé, mi ì tí fi ojú mi rí òrùn lé ní rárá. Orí ìrun mo wà bí mo lẹ ti bá mi. Tó nǹkan tẹ̀ ń sọ, wọ́n lùyàn ẹ tí wọ́n lè fẹ́ fọ́ etí mi, kò yé mi náà.
Subhanallah. Farid.
Ma.
Ha! Ó jẹ́ bẹ̀rù Ọlọ́run kó máa tọrọ astagfirullah ní ṣẹ́jú ṣẹ́jú. Farid. Irọ́ dẹ̀ gba gbogbo orí ẹ̀, ó dẹ̀ gba gbogbo orí ẹ̀ kan, irọ́ dẹ̀ kún ẹ, ó dẹ̀ kún ẹ orí ẹ̀ bí eléyìí. Farid, ìwọ tó ti jáde lẹ́ni tó ti lọ jà níta, tó ti lùyàn lálùbami.
Èmi.
Farid, tọ̀, kò sí wàhálà.
Èmi ò mọ nǹkan tẹ̀ ń sọ o. Èmi ò mọ nǹkan tẹ̀ ń sọ torí mi mọ ká tó sọ pé lè síbi ẹ máa sọ pé olú ẹ̀ ń parọ́, olú ẹ̀ ń parọ́. Èmi kẹ̀rí mi ò parọ́, mi parọ́ làárọ̀ dalẹ́ rí. Ẹ máa ẹ tí ẹ fi kọ́kọ́ trust mi ẹ̀ dẹ̀ pé ra yín ní mọ́mì mi. Ah, Níbo?
Ta lélẹ̀?
Níbo ni wọ́n máa.
Twin brother ẹni àbí? No, ṣe twin brother ẹ lélẹ̀ Farid? Tọ̀, wọ́n ní ẹni tẹ́ ẹ lù, wọ́n ti gbé lọ sí hospital. Ó kú, kò sí. Kò sí wàhálà. Sórí oye owó tán bá ti ná ń bẹ̀, allowance ẹ ló máa forí ko. Iye month tí gbèsè bá ti cover ló fi ní gba ₦1 nínú ilé Farid. Má dẹ̀ make sure pé bàbá ẹ̀ ò fún ẹ ní ₦1 nínú ilé yìí. Amúnibúni ẹran òbí yẹ. Good riddance to bad rubbish.
Wọ́n ẹ̀ mọ nǹkan tó ṣe náà.
Shut it.
Ah! Olórí burúkú wo ló sáré lọ pè wọ́n bẹ́ẹ̀ yẹn tó ń sọ nǹkan fún wọn. Wèrè tún fún wọn lẹ́fídẹ́ǹsì. Ah! Ọlọ́run. Fóònù mi dà.
Gẹ́gẹ́ bí tí mo sọ fún àwọn ọmọ ẹgbẹ́ lẹ́ẹ̀kan, àparò kan kò ga ju ìkan lọ nínú ẹgbẹ́ wa yìí. Àfi èyí tó bá gun orí ebè, gbogbo àwa la dẹ̀ ní sè. Honourable Àkànjí.
Yes, sir.
Ẹnìkan ò lè fẹ̀tọ́ ẹ́ dùn yín. Torí irú èèyàn bí tẹ dáńtọ́, tẹ gbó lẹ́nu, tẹ lè sọ̀rọ̀, àwọn irú yín náà la máa ń fẹ́ kó jáde fún ipò láti lè sọ pé òun fẹ́ díje fún. Tó bá dẹ̀ ti tó àsìkò, a kì í gbé òjò fáìnà. Torí bẹ́ẹ̀, mo fẹ́ kẹ́ ẹ fọkàn balẹ̀ pé ẹnìkan ò lè fi ẹ̀tọ́ yín kó fi dùn yín.
Ẹ ṣé chairman, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi, àní wá yín sí láàrin ẹgbẹ́. Ẹ gbogbo wa la mọ̀ wípé ẹni gọ̀ kì í ṣòṣèlú. Ẹni tó bá gọ̀ tó ya dìdìrìn láàrin ẹgbẹ́, wọ́n á kàn máa fi igi gún lójú lásán ni.
Ẹni point, ẹni point, ẹni point.
Honourable Àkànjí, lóòótọ́ la mọ̀ pé ìlú kan, àmọ́ báwo lẹ fẹ́ ṣe o? Torí ẹ mọ̀ wípé owó ni nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Yes.
Màá wá yá yín lówe kan wípé àkókò bàbá mi láéláé, owó ló ń jẹ.
Kì í jẹ gbàdo.
Ṣé ẹ ti lówó tẹ fẹ́ fi campaign kan? Nítorí pé ẹ̀yin náà mọ̀ pé a máa ná síbí, a máa ná sọ̀hún.
Yes.
Ẹnu ò ṣe o. Owó gangan là ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Ẹ̀yin náà dẹ̀ mọ nǹkan tí mò ń sọ. Ó yẹ kó máa yé yín.
Ẹ̀yin náà mọ̀ pé mi ò kéré nídìí òṣèlú. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ pé ẹnu ò ṣe. Ó ti pẹ́, ti pẹ́, ti pẹ́ tí mo ti ní lọ́kàn pé tó bá tó àkókò tó kàn mí gẹ́gẹ́ bí ẹ̀tọ́ mi láàrin ẹgbẹ́ yìí, ah, èmi ti léèyàn tí mo fẹ́ fún o.
Èèyàn ló fẹ́ fún báwo? Oyè ẹgbẹ́. Ẹjọ́ ìgbà mi. O fẹ́ fún yàn ní kíni? O fẹ́ gbé oyè ẹgbẹ́ fún yàn. Ṣé nínú ẹgbẹ́ ni àbí níta ẹgbẹ́?
Jẹ́ kó land, provided tẹ́ni yẹn bá lówó lọ́wọ́.
Fún ìkéde tó sọ fún. Ẹ̀gbọ́n mi, èèyàn pàtàkì láàárín àwùjọ, Alhaji Sodiq Ajibade ni mo fẹ́ gbé fún.
Ẹ wọ́n ń ṣọmọ ẹgbẹ́ náà.
Sorry, sorry. Let me get this straight. Ṣé the same Alhaji Sodiq Ajibade, the philanthropist?
Ẹyẹ méjì ò kì í jáṣà.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mo wà confused now. Ta lẹ ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà? I don't know.
Okay, all right. It's okay. Sherry, chairman. Sherry, Alhaji Sadiq Ajibade is a notable personality in the society. Yes. And pẹ̀lú gbogbo àwọn information tá a tiẹ̀ ti gbọ́, a rí bí wọ́n ṣe ti impress ní life àwọn èèyàn nígboro. And ọmọdé ni o, ọkùnrin ni o, obìnrin ni o, àwọn aláboyún ni o, níbo ni ò tiẹ̀ tí ì ṣe dé? So.
Alhaji Sodiq, òun ni wọ́n ń pè ní owó mo kí ẹ o. Owó mo kí ẹ o. Owó mo kí ẹ o. Owó. Tó bá gbọ́.
Ó tún mọ ibi tí wọ́n lè lọ sí.
Ẹ ṣe. Tó bá gbọ́ owó mo kí ẹ o. Owó mo kí ẹ o.
Ah, wa aleykum salam. Ẹlẹ́ kú iṣẹ́ ní.
Yes, sir.
Ẹlẹ́.
Yes, sir. Ẹ ṣeun mi àná, sir.
Kò tọ́pẹ́, Ọlọ́run nìkan ló lọ́pẹ́.
Alhamdulilayi.
Alhamdulilayi, that's very good. Kó tó yẹ kẹ́ máa sọ nìyẹn. Ẹ ó yá, ó yá.
Ẹ ṣe, sir.
Ẹ tètè wọlé lọ kẹ́ lọ kírun.
Salamu alaikum, sir.
Wa aleykum salam.
Salamu alaikum.
Ah, alájà.
Ẹ ra sir.
Ẹ lẹ́ mà.
Yes, sir.
Ojú yín rèé.
Bẹ́ẹ̀ ni, sir.
Ẹ lẹ́ mà.
Yes, sir. Mo ní kí n kúrò ní mọ́sì kí n yà lọ́dọ̀ yín náà ni. Mo fẹ́ fi ẹ̀mí ìmoore hàn ni. Wọ́n lẹ́ni tá a bá ṣe lóore tí ò bá dúpẹ́, bí ọlọ́ṣà kẹ́rù ẹni lọ ni. Wọ́n dẹ̀ ní èèyàn yìnyín kó bá lè ṣe mí. Mo dúpẹ́ sà Aláàjì. Ọmọ mi tẹ́ fún ní lẹ́tà lọ sí kọ́ńpì yẹn, wọ́n ti ní kó wá bẹ̀rẹ̀ iṣẹ́.
Ah, alhamdulilayi.
Olúwa ṣeun.
Ah, ah, congratulations.
Alhamdulillah.
Ah, how is the boy?
It's fine.
Ẹ alájà, ṣé ẹ gbọ́ tèmi?
Sir.
Èmi kọ́ mo fún iṣẹ́ o. Ọlọ́run ló help ẹ tó fún iṣẹ́ o. Ẹ àti pé ọmọ yẹn ó ń ṣiṣẹ́ gidi. Tí ò bá wà capable, I won't be able to recommend him. Qualifications ẹ òun ló fún iṣẹ́. Èmi kò darí ẹ lọ síbi tí wọ́n ti ní ìdẹ ni.
Aláàjì, síbẹ̀síbẹ̀ ọpẹ́ ní ká máa dá fún yín. Torí tẹ́ ẹ̀ bá fún níwèé kó lọ síbẹ̀, kò kú ṣàjẹ́, kò dé lágbénúmọ̀, kò mọ̀ pé wọ́n ń wáyọ̀ nǹkan ní kọ́ńpì yẹn. Ọpẹ́lọpẹ́ yín náà ni, yín náà ní ká dúpẹ́ fún. Ọlọ́run náà fẹ́ràn pé ká dúpẹ́ fún òun. Ẹ ṣé sà.
Alhamdulilayi.
Olúwa ṣeun.
Congratulations, ma.
Ṣé sà.
Ẹ take care, ma.
Yes, sir.
Ẹ bá máa kọ́ ọmọ yín.
A gbọ́.
Ẹ take care.
Òun náà àti ẹ̀wà kí yín dé.
Okay. Ẹ lẹ́ ma.
Ṣe prayer kan lọ́wọ́ ni.
Okay, ma.
Ó dáa sà.
Ó dáa o.
Yes, sir.
Faridi! Ah, kí ló ń ṣe ẹ́ ná? Èwo wèrè gan bó ṣe kàn sílẹ̀kùn tó já wọlé. Wèrè wà lórí ẹ o. Ah, wọn kọ́ ẹni. Mo ti sọ fún ẹ, tó bá kanlẹ̀kùn, dúró kó kẹ́ etí ẹ sílẹ̀ kó rí pọ́n sọ bí kò kọ́ mi kó tó máa wọlé. A kàn máa ṣe bí wèrè kiri.
Daddy ń pè ọ́ lè fi room.
Daddy ń pè ọ́ lè fi room. Wèrè.
Àwọn tí wọ́n bùgá mi, wọ́n ti sá pamọ́ o, wọ́n ti sá pa èmi kọ́ o, Ọlọ́run mà ní o, àwa kọ́ o, Ọlọ́run mà ní, àwa kọ́.
Níbẹ̀ ládé yìí o.
Àwa kọ́ o, Ọlọ́run mà ní o, àwa kọ́. Ta ló wà ń bẹ̀?
Ṣílẹ̀kùn jọ, máa bèèrè ta ló wà ń bẹ̀.
Gbogbo àwọn ọmọ jágbe mọ́ èèyàn, ta ló ń tọ̀ gan? Ìwọ gbo ìwọ.
Ṣílẹ̀kùn kò jẹ́ kí wọlé.
Lákànjí! Lákànjí!
Ìwọ!
Lákànjí!
Ìwọ!
Ẹ̀ka sọ̀rọ̀.
Security wọn rèé.
Ẹ mọ́mí.
Okay.
Mọ́mí. Mọ́mí, you're looking fresh.
Ẹ ṣeun.
Ìwọ bọ̀bọ̀ yìí.
Ẹ̀ǹdọ́.
Ṣé ojú ẹ̀ ń dán o?
Ẹ̀gbọ́n Àkànjí.
Ṣé kìí ṣe pé o ti ń dọ́gbọ́n dọ́gbọ́n nu ilé ìṣá ṣé pé o kó ẹ̀gbọ́n mi ṣá?
Ẹ̀gbọ́n Àkànjí.
Ẹ́?
Ṣé ń já yín?
Ẹ.
Mo ti ń ṣe yahoo. Tá a bá ń gbọ́ káṣàpù wá o.
O ti ń ṣe yahoo. Ṣáàrọ̀ ṣe yahoo. Kí yahoo máa yà ẹ lọ síbi tó fẹ́ lọ.
Kò lè yà mí lọ ibì kan. Ẹ̀yin náà ni yahoo tá à ń yà.
Ẹ̀gbọ́n mi kọ́.
Wọ́n wà nulẹ̀, wọ́n ṣẹ̀dí láti ibi iṣẹ́ ni. Wọ́n wà nulẹ̀.
Ẹ má bọ̀.
Káṣàpù wá o. Ẹ ká sàn.
Ta ni ẹ wọlé o? Ah ah.
Ẹ kúlé o.
Bàbá ọkọ mi.
Aláàjì.
Akànjí.
Ẹ ká sọ.
Bó o ní? Ńlẹ̀.
Ẹ kọjọ́ mẹ́ta.
Ẹ̀lẹ́.
Ẹ ṣe fà á.
Alájà ṣe kó rí bẹ́ẹ̀. Ẹ kò ṣáà gbàgbé mi ẹ̀.
Kẹ́yìn náà béèrè ìyàwó yín. Kẹ́ ẹ béèrè ìyàwó yín. Ẹ ká sàn máa. Yẹ sùn á. Ẹ pẹ̀lẹ́ máa. Ẹ jẹ́ kí mi excuse yín.
Akànjí.
Ṣé ní gbogbo nǹkan máa
Ẹ wọ ẹ kitchen náà ni mò ń lọ yẹn. Kitchen ni mò ń lọ.
Jẹ́ kó fẹ́ lọ o.
Kò sí wàhálà. Kitchen yẹn náà ni mò ń lọ yìí.
Ẹ pẹ̀lẹ́ Aláàjì.
Ńlẹ̀, bó o ní?
Àdúpẹ́ lọ́wọ́ lọ́wọ́. Real quick, bí àṣà èèyàn olóyìnbó, oore ńlá kan la mú wá fún yín. Ṣé rí ìyá wa tẹ́ ń wò tán jókòó yìí? Mrs. Ariyo lórúkọ wọn. Tẹ́ bá ń gbọ́ èèyàn pàtàkì láàrin àwùjọ, àwọn rèé. Tẹ́ bá ń gbọ́ obìnrin takuntakun, àwọn rèé. Wọ́n tún á jẹ́ ìkan pàtàkì láàrin àwọn atajọ ń ṣẹgbẹ́ tí wọ́n ṣe ń fọwọ́ rọ́ sẹ́yìn. Torí bẹ́ẹ̀ ni mo ṣe ní kán tẹ̀lé mi wá kájọ ṣíà oríire yìí fún yín. Ah, Alhaji, ṣe rí eégún mọ́ ni èèyàn mọ́, ẹ lè má mọ̀ wọ́n lóòótọ́, àmọ́ àwọn mọ̀ yín dáadáa. Ta ni ò tẹ̀ ní mọ̀ yín pẹ̀lú gbogbo nǹkan ńláńlá ńlá tẹ̀ ṣe láàrin àwùjọ, pẹ̀lú bẹ́ ṣe ń ran àwọn èèyàn lọ́wọ́, pàápàá jùlọ àwọn opó, àwọn aláìní, scholarship lọ́tùn lósì. Ah, kò sẹ́ni tí ò mọ̀ yín.
Alhaji, ṣé dáadáa bàbá yín sà?
Ẹ ǹlẹ́.
Ẹ rà sà.
Ẹ ǹlẹ́ mà.
Pẹ̀lẹ́ sà.
Alhaji, ṣe mọ̀ pé ọ̀rọ̀ àwọn olóṣèlú mọ̀kàn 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 báyìí ló máa ń kọ́ yín. Ó ti wá kàn mí báyìí o. Wọ́n ti fún mi ní senatorial district kìíní kan. Wọ́n ṣàní kí n lọ ṣe senator.
Congratulations! Akànjí mi o, the senator.
Ẹ ṣé.
Ẹ ṣé o, thank you.
Alhaji, ṣé wàá rí congratulations ẹ ṣe fún mi yẹn?
Yes.
Òun ni àwa àti gbogbo ìlú máa padà ṣe fún yín. Torí pé bẹ́ẹ̀ ni, torí pé ẹ mọ ọ̀rọ̀ àwa lóṣèlú pé téèyàn ò bá ti ní owó kú dí ego, kò sí nǹkan tó lè ṣe. Èmi dẹ̀kẹ̀rẹ́ lórí rí àìrí kò sí kúdí lápò. Òun ni mo ṣe sọ fún wọn wípé kán má worry pé mo léèyàn tó lówó dání, tó jẹ́ èèyàn pàtàkì, tó tún jẹ́ ọ̀rẹ́ aráàlú. Mo ní ẹ̀gbọ́n mi wà ńbẹ̀, wọ́n máa ṣe. Ìdí nìyẹn tá fi sọ fún yín báyìí pé ẹ̀yin lẹ máa ṣe.
Ṣé kí ni?
Bẹ́ẹ̀ni, our next senatorial candidate. Bẹ́ẹ̀ni sà, ẹ̀yin ló kàn.
Àkànjí, didn't you tell your party people that you ń ṣe politician, ń ṣe oníṣèlú now?
Alhaji, ẹ̀ẹ̀kan náà lèyẹn máa ń bẹ̀rẹ̀ nǹkan. Ẹ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ẹ ti dolóṣèlú nìyẹn.
Ibì kan náà ló ti ń bẹ̀rẹ̀, Alhaji. Ẹ wò, ẹ gbọ́ tèmi o. Ṣé ẹ rí, Alhaji? Gbogbo àwọn nǹkan tá à ń wò lẹ́sẹẹsẹ gẹ́gẹ́ bí qualities tá a fi ń mú àwọn èèyàn ń pé ibi ipò báyìí lẹ tọ́ sí, ibi báyìí ló tọ́ sí, gbogbo ẹ̀ la rí lára yín. Ẹni àní tó àní ṣẹ́kù. Torí yẹn, Alhaji, will be highly honoured tẹ́ ẹ bá lè gbà láti jẹ́ candidate wa.
Ipò táwọn sọ kì í má ṣe ipò kékeré. Ipò táwọn yẹn máa ń jà jù mà ní.
Exactly my point. Exactly. That is why tí mi fi wà interested in politics. Mi ò kí ń báyàn jà dùn nǹkan o. At all. Kó tó bá lè jọ gẹ̀dẹ̀ lọ, ní bá wọn jẹ́. Sórí kékeré tọ́lọ́run ti ṣe fún mi, ó tẹ́ mi lọ́rùn. Madam, ẹ má bínú. Excuse me.
Alhaji, ẹ máa ní interest.
Àkànjí, I'm not interested. I'm not interested. Ẹ má fi mí lẹ̀.
Ẹ máa ní interest ni o. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀, ó dá bẹ́ẹ̀.
Àwọn ọkọ mi, kí ló ṣẹlẹ̀?
Ẹ wò.
Kí ló ṣẹlẹ̀ tó tẹ̀gbọ́n yín ṣe bínú wọlé bẹ́yẹn? Kí ló dé?
Alájà, ẹ bá ọkọ yín sọ̀rọ̀ dáadáa o. Ẹ bá ọkọ yín sọ̀rọ̀ dáadáa ibi tán ti ń gbọ́ o. Báwo ni ṣe máa fi ipò ńlá tó tó yẹn lọ́wọ́ tá a ṣe pé àwọn ní interest? Bẹ́ẹ̀ ni, ipò senator là ń sọ yìí.
Sẹ́ni Tìlú.
Senator.
Alájà, ṣé kò ní kẹ́yìn náà kẹ́ dìyàwó senator ni? Kẹ́ máa lọ báyìí kí convoy, kẹ́ máa máa lọ, kẹ́ máa máa lọ, kẹ́ máa máa ṣe yòfù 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 ní owó.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó ń ṣeré ni. Ah, ó ń ṣeré ni, ó máa gbà. Èmi á bá sọ̀rọ̀, mo ṣọ̀pọ̀ torí bóyá ó bá lójijì ni àwọn àmà bá sọ̀rọ̀, ó máa gbà. Ó ti gbà. Ó ti gbà, ó ti gbà.
Ẹ ṣọ́.
Ah, ah, Adémifẹ́ sọ pé ó máa gbà, ó ti gbà. Alhaji, àbá, kí ló dé? Kí ló dé tẹ́ bínú fi àwọn àlejò yín sílẹ̀ sí living room? Tẹ́ wá jókòó sínú yàrá. That is so quite unlike you. Ẹ tẹ́ wo tàwọn tó tẹ̀lé wọn wá. Àbá, ẹni tẹ́ ìrírí tó tẹ̀lé wọn wá kò dáa.
Alájà, nítorí mi ò fẹ́ ṣe Ọlọ́run ni mo fi ń tijú èèyàn. Can you imagine? Kí Àkànjí lọ kó àwọn party leaders ẹ̀ wá bá mi pé kí wọ́n fi mí ṣe senatorial candidate wọn. Ah, ó fẹ́ kó bọ́wọ́ bọ̀ mí lọ́wọ́ nìyẹn náà.
Bọ́ọ̀bọ́ wo ló wà ń bẹ̀? Ìfà ló wọlé tọ̀ wá wá yìí. Àbí kí n sọ pé ìfà ló wọlé tọ̀ yín wá, Alhaji? Ṣé ẹ mọ iye ọdún tẹ́ tí ń sin ìlú ìbọ̀? Ṣé ẹ mọ ìgbà tẹ́ tí ń sin orílẹ̀-èdè yìí? Wọ́n wá ní kẹ́ wá jèrè, kẹ́ wá jèrè ilẹ̀ tẹ́ ti sìn ẹlẹ́ẹ̀fẹ́.
Mi ò fẹ́. Mi ò fẹ́. Politics is a dirty game. I don't want anything to do with them. I don't want. Mi ò fẹ́. Ah! Mi ò fẹ́, mi ò fẹ́.
What is dirty in politics? No, tell me, Alhaji. What is dirty in politics? Wọ́n ní kẹ́ wá jẹ sàárà ẹ lọ́jọ́ wọnú. Ṣé kùnà ní kẹ́ mú wá ní àbíyọ̀?
Mi ò jẹ. Mi ò fẹ́. Mi ò fẹ́ sàárà, àwọn kan máa lọ. I don't want.
Really?
A ti ń lọ nìyẹn.
Ẹ ti ń lọ.
Àṣọ fẹ́ ká lọ ni.
Mo fẹ́ kẹ́ lọ.
Ẹ máa ra máa, ẹ máa ra máa. Sórí sórí.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ ti ń lọ.
Wọlé jà. Ṣé mi ní lọ ni?
Ó dàbọ̀ sà.
Má tiẹ̀ dàbọ̀.
Ẹ̀gbọ́n Àkànjí, ó dàbọ̀.
Kíkẹ́ yẹn ń pọ̀ jù. Kíkẹ́ àbòsí nìyẹn. Ẹ ìwọ ló mọ̀ bí ó tiẹ̀ dàbọ̀. Ẹ bí ó tiẹ̀ dàbọ̀. Bí ó tiẹ̀ dàbọ̀. Ah, oh God, man. Ah, Alhaji.
Ah, but ṣe rò ń pé because bí mi ṣe ń wo.
Ṣé Alhaji? Ẹ má worry. Ah, okay, ń wo reaction wọn àbí? Ah, ẹ má worry.
Because ṣe rí irú Alhaji tèmi rí yẹn, he looks like a very principled person. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, in tó bá ti make up mind wọn, ó máa ń wà difficult láti lè convince wọn otherwise.
Lóòótọ́ lẹ sọ, but nǹkan tí mo rò ní pé ó dé bá wọn lójijì ni. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ má worry. Ẹ fàlájì lẹ̀, ẹ má fọ̀ rárá. Ṣe rí èmi tẹ́ ń wò yìí, èmi ni mo mọ kọ́kọ́rọ́ tó ń ṣí wọn, tó ń tì wọ́n. So, but ọ̀rọ̀ yẹn, ṣe mọ̀ nǹkan tó ń ṣe ní ọ̀rọ̀ òṣèlú la pé ẹni ẹlẹ́ni nǹkan tí ò rí rí, tí ò gbọ́ rí. But mo wà very sure pé wọ́n máa ṣe tiwa. Táwọn náà bá dẹ̀ débẹ̀ tán sí i, ẹ máa rí pé àwọn gan ò ní fẹ́ mẹ́nu kúrò tó bá ti mọ̀ ní ibẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn.
Alright, ká fi gbogbo ẹ̀ lé lọ́wọ́ Ọlọ́run.
Ah, ṣebí ẹ máa wá sí meeting lọ́tùnla àbí?
Definitely. Ah, ó ti di dandan. Àbí?
Trust yín.
Kò sí iṣẹ́ tá gbà. Kò sí iṣẹ́
Mama Rio. Trust yín.
Tẹ́lẹ̀ náà bá dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ yẹn, a ti mọ̀ ń pé bùjẹ́bù láti di kinní nìyẹn.
Bẹ́ẹ̀ni o. Èmi náà máa padà rí Alhaji lè kékeré.
Okay, all right.
Farid.
No.
Ọ̀rọ̀ yẹn mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ṣé kò sí, sir?
Ǹjẹ́ o mọ̀ pé wọ́n fi post kan lọ̀ mí?
Bẹ́ẹ̀ ni, sir.
Tó dẹ̀ gbọ́ pé mo reject ẹ̀.
I heard that too, sir.
Ǹjẹ́ o mọ̀ pé ìyá ẹ̀ insist pé mo gbọ́dọ̀ gba post yẹn? She's doing everything to convince me.
Mo fẹ́ kó bá Alájà sọ̀rọ̀ o. Ọlọ́run ti ṣe orí ọwọ́ ẹ̀ fún wa. A nílé lórí. À ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn. Ẹ́ oúnjẹ mẹ́ta wa kò dín. Alhamdulillah. Ẹ́ sọ fún yẹ o, kó má lọ bẹ̀rẹ̀ sí ń wá nǹkan tí yóò sọnù kiri o. Politics kò easy bó ṣe rò ó.
Eh, but she ought to understand that now. Kò yẹ kí ẹ jẹ́ àjòjì sí wọn. Then again, wọ́n mọ̀ pé ẹ̀yin rèé, ẹ like anything publicity. So, ẹ like nǹkan yín low key. So, kí ló dé tó wá ń stress yín, tó ń disturb yín lórí post? Ẹ ti lẹ́ẹ̀fẹ́, then kàn fi yín sílẹ̀ now.
Thank you pé o mọ̀ mí dáadáa. Ṣé kò yé mi náà? Mi mọ irú ẹ̀mí burúkú tó wọnú ìyá ẹ lójijì. Ẹ́ tí kì náà fi tọrọ ọ̀rọ̀ post yẹn fi mú lómi bí ẹni pé wọ́n expect ẹ tẹ́lẹ̀. Ẹ́ oh, she's just pestering my life.
And I will continue to pester you. Sodiq, oríire náà ni kò wá ṣe. Ẹ̀tọ́ tèmi gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀ dẹ̀ ní pé kí n tì ẹ́ lẹ́yìn. Mi ì dẹ̀ ní mẹ́nu kúrò àfi tó bá gbà sí mi lẹ́nu.
Rashida, ṣé lọ́rọ̀ orí post yìí ló fi lárúkọ mọ́ mi lórí?
Oh, my darling, what is the big deal in calling my husband by his name? Ah. Sodiq kọ́ lorúkọ ẹni.
Mommy.
Hey, don't mommy me. Don't mommy me. Jẹ́ kí n bá bàbá ẹ̀ sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́, jẹ́ kí n pè lórúkọ ẹ̀. Bóyá ọ̀rọ̀ mi máa wọ̀ létí. Ah, bẹ́ẹ̀ là ń gbàdúrà lọ́sàn-án lóru. Kọ́lọ́run sún wa síwájú, kọ́lọ́run sún wa síwájú. Yes, don't look at me that way. Kọ́lọ́run sún wa síwájú, Ọlọ́run wá gbàdúrà wa tán. Bàbá ẹ̀ wá wò pé okay o, the only thing tó lè ṣe ni pé kó fi ọwọ́ ara òun, kó fi ti oore sọnù. Ha, hábàdàn.
Rashida, tí ọ̀rọ̀ post yìí bá wà so important sí ẹ, why don't you go and take it?
Oh, my darling, I will gladly take it. I will accept it if you allow me.
Kí ló kàn mí? Go and take it.
Ah, thank you.
Sórí nǹkan tí mò ń sọ. You see what Alaja is doing? Nǹkan tí mò ń face nìyẹn. Tó bẹ kò dẹnu dúró o. Bó ṣe ń pester mi every day nìyẹn. What is the mo ní mi ò fẹ́ ṣe politics. Kò wù mí láti ṣe politics.
Ẹ ní sùúrù, Daddy, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Ah.
Ẹni tó sáré ayé.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ má bínú pé a disappoint yín. Bẹ́ẹ̀ ni, oríire lẹ pè wá pé ká wá ṣe. Lágbára Ọlọ́run, oríire ò dẹ̀ ní wọ́n nílé wa. Ẹ má bínú.
Ẹ Alájà, báwo dé wà nísìnyí? Ṣé wọ́n ti gba nǹkan tá à ń sọ?
Ah, Alhaji ò gbà o. I'm really sorry. Kò sí nǹkan tí mi ò sọ. Ẹ wo, mo tún sọ dìjà, mo sọ dogun nínú ilé, mo lè tí obìnrin, but wọn ò gbà sí mi lẹ́nu.
Ṣé ẹ sọ advantages tó wà nínú nǹkan tá à ń sọ fún wọn yìí ni?
Kí ni mo tún kò àní mo tún lè tí obìnrin, kí ló tún, ẹ̀yin ìyá wa, kí ló tún ju pé kéèyàn lè tó obìnrin fọkùnrin?
Aláàjì, Aláàjì àtàgídí ṣáá. Ní tó ṣe láti gbàtà sí wa kékeré náà ṣe dé títí tí dá táìmì. Ẹ ṣé èèyàn máa ń bóríire ṣagídí ni?
Kò ní.
Ẹ wo Alájà, níwọ̀n bàgbà tẹ́ ti sọ pé ẹ bá Aláàjì sọ títí títí tí wọn ò gbà, tí ò dẹ̀ sí nǹkan kan tá a fẹ́ ṣe pẹ̀lú ẹ̀, àwa tí nẹ́lòmíì ta fẹ́ lò ó.
Àti lẹ́lòmíì.
Ẹ jọ̀ọ́, mi ò mind ká tiẹ̀ support ẹni ẹ̀ tá wá ní ẹni yẹn.
Kí ẹ tó dé, àti finúkunú. A dẹ̀ ti.
Ẹ wo, kò ní ìdí gbogbo ìyẹn.
Okay.
Alájà, ẹ̀yin la gbé fún.
Èmi ló kàn.
Bẹ́ẹ̀ni. Kò sẹ́ni báyìí jù. Kò rújú rárá.
Èmi. Èmi.
My senator, congratulations.
My senator. My senator.
My senator.
Ohun tí ó sọnù táyé wá. Ohun tí ó sọnù táyé wá. Ohun tí ó sọnù táyé wá. Ohun tí ó sọnù táyé wá.
PPP.
People's Progressive Party.
PPP.
In unity we stand.
Mo kí gbogbo ọmọ ẹgbẹ́ PPP.
In unity we stand.
Mo kí gbogbo wa pátápátá. Ẹgbẹ́ wa yìí, àwa ni à ń borí.
Àwa náà ládé sì máa borí lọ.
Bẹ́ẹ̀ni.
Báwọn kan láwọn ò fẹ́ wa, Ọlọ́run á kó sí wọn lọ́kàn, tiwa náà máa fẹ́ gbẹ̀yìn. Gbogbo wa la mọ̀ Ìyáàfin Rasheedat Ajibade. Gbogbo wa la mọ̀ ọkọ wọn, ipa takuntakun tí ọkọ wọn ti ń kó láàrin ìlú tí gbogbo wa sì rí wọn. Ẹ̀yin ló jẹ́ kí a rò pé kí ẹgbẹ́ yìí mú ọkọ wọn gẹ́gẹ́ bí senatorial candidate wa, ṣùgbọ́n wọ́n dẹ̀ sọ pé àwọn ò ní interest. So àwa wò ó pé káròdì má sọ káró sọmọdì kídìí ṣá má ti gbófo. Ìyẹn ló wá mú àwa tá a jẹ́ exco yín tá a jẹ mọ̀ pé gbogbo yín náà máa support wa láti bá wa fi ọwọ́ sí i pé ká kú mú Ìyáàfin Rasheedat Ajibade kí wọ́n jẹ́ senatorial candidate wa nínú party. Mo wíire àbí mi ò wíire?
Ọ̀kájú ẹ̀ ọ̀kájú ẹ̀.
Báwo kájú lù yíyá ló yá.
Ọ̀kájú ẹ̀.
Àjíbádé.
Ọ̀kájú ẹ̀. Àlájà.
Ọ̀kájú ẹ̀. Báwo kájú lù yíyá ni ó yá. Ọ̀kájú ẹ̀.
PPP.
Ẹ ṣé, mo dúpẹ́. PPP.
In unity we stand.
PPP.
In unity we stand.
Sọ̀rọ̀ ẹnu ẹ.
Ayé òní mú ẹ sí. Ayẹlẹ sọ̀rọ̀ ẹnu ẹ. Àyàjíbádé o.
Sọ̀rọ̀ ẹnu ẹ.
Ayé òní mú ẹ sí. Múni múni kì í móríṣà. Sọ̀rọ̀ ẹnu ẹ. Ayé òní mú ẹ sí.
Ẹ̀yin ìyá mi, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ah, inú mi dùn láti wà láàrin yín bíbá yìí léni. Ẹ wo, mi ò mọ̀ṣẹ́ o. Ẹ wo, mi ì tí ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Ṣùgbọ́n mo mọ̀ pé ní eléyìí tí ẹ ti fi mí ṣe senatorial candidate yín yìí. Ah, ẹ wò ó, ṣẹlẹ́gbẹ́ yìí, a máa lọ síwájú sí i. Mo dẹ̀ mọ̀ pé election tá a fẹ́ ṣe yìí, ah, a ti win ni ẹ.
Àwa ni, àwa ni.
A ti win ni ẹ. Ah, ah, wọ́n ní ká tó ṣòṣà láti ṣòṣà.
Wà á tún rí mi pa.
Ẹ wá gbọ́, àwọn Yorùbá ní tó bá ti ń lé sójú báyìí, a máa kán sáyà.
Ìgboro ni ẹ wò, ìgboro ni ẹ wò, bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, bẹ́ẹ̀ ò rí iṣẹ́ wa. Ìgboro ni ẹ wò, ìgboro ni ẹ wò, bẹ́ẹ̀ rí iṣẹ́ wa. PPP. In unity we stand.
Salamu alaikum sir.
Wa alaikum salam.
Ẹ dẹ̀ kú oríire tìyá wa náà. Ní agbára Ọlọ́run, wọ́n á débẹ̀ láyọ̀ àtàlàáfíà. Wọ́n á dẹ̀ lubẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ọlá aláwòláwà lákùúwátà ilá bíláì wà lílẹ̀ àsìn. Tẹ́ bá délé sà, ẹ bá mi kí wọn pé àwa náà ń bọ̀ wá kí wọn.
Wọ́n á gbọ́ mà.
Ó dà sà.
Ẹ ṣé mà.
Ẹ ṣé sà.
Yes ma.
Sàlámà lẹ́kùn.
Ẹ lé wọn.
Ohun tí ó sọnù táyé wá. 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 Ayé asán àfọwọ́bà fi
Abu Farid, tí ẹ yí wà padà, ṣé bí ọmọ Mùsùlùmí tí wọ́n kọ́ léèrè, bó wa yóò dáa. Wa yóò dáa.
Ń gbọ́, alájà.
Salamu alaikum, Alhaji.
Kí ni mò ń gbọ́ ń gbòòrò tí wọ́n ń kí mi kú oríire ìyàwó mi?
Alhaji, news tètè máa ń spread ṣá. Ah, tó, oríire náà ni. Mo ti lọ pick up post yẹn like you advised.
What do you mean? Ó gba kí ni?
Mo gba kí ni bí ti báwo? Ṣe bẹ́yìn lẹ ní ẹ fẹ́ pé èmi dẹ̀ lè go ahead kí n lọ gbà. I mean, ẹ̀yin lẹ advice mi.
What is the matter with you?
Ah, kí ló ṣẹlẹ̀ gan?
Kí ló ṣe wọ ọmọbìnrin yìí?
Sadiq, kí ló ṣe ẹ́?
Wọ́n fi nǹkan lọ̀ mí, mo ní mi ò fẹ́. Ó ti lọ síbi, ó ti lọ gbà á.
Kí ni ìṣòro ẹ náà? Sọ fún mi, kí ni ìṣòro ẹ? Ó lóun fẹ́ nǹkan, ó ní kí n lọ gbà, mo tún lọ gbà, ó tún kẹ́ mi sókè. Kí ló ṣọ́ ara ẹ̀? Àfọwọ́kàn mi mọ́. Kí ni ìṣòro ẹ, Sodiq? Kí ni ìṣòro ẹ? Wọ́n máa ní mi lára kó jẹ́ kí n kọjá.
Bàbá ìkókù òbí jàre ah.
Ṣé o tiẹ̀ rò pé Jarvis máa fẹ́ Pella ṣá?
Kò lè fẹ́ o, 'cause mo rí ní Instagram, bọ̀bọ́ yẹn is always saying they are best friends.
Ẹ but girl yẹn máa sọ pé best friend òun ni, but Pella gangan máa ń pè ní girlfriend ẹ̀. Báwo ni irú relationship wo nìyẹn?
Even ọjọ́ birthday, mo rí pé ó ra fóònù kan báyìí, tó ra fóònù yẹn fún pé kìíní. Woman tí ọ̀rẹ́ mi sọ pé àwọn PPP fẹ́ fi ṣe candidate.
Ah, ah.
Òun náà dẹ̀ tún ní lóòótọ́.
Àgbọ̀nrín èṣí ló ń jẹ lọ́bẹ̀ jàre tán fẹ́ fi ṣe candidate, àbóhùn ni candidate.
Ẹ mo ti rí náà pé òun lọ́ lò bọ́ tó bá tiẹ̀ máa wá lòyàn fún candidate báyìí, ṣèbọ́ kọ́ ló yẹ kọ́ lò, kì í ṣe ìyàwó náà.
Wo àti wọn ló yàwó àti wọn lọ́kọ, ṣebí kankan náà ni nǹkan tọ́kọ bá ní ìyàwó náà ló ní.
Bọ́ kò yẹ kọ́ lo woman yẹn, ah, nígbà tá dé orí wà ń bẹ̀ tó wá lo ìyàwó as candidate.
Káró sọmọdì káró dì máa ṣọ, ṣebí kíìdí ṣá máa ti gbófo ni.
Yeah. So you are telling me now that is this woman òun ló fẹ́ wọlé fún candidate?
Bẹ́ẹ̀ ni, òun ló máa wọlé torí pé òun ló kájú òṣùwọ̀n.
Ó wà lára gbogbo yín. Ṣe bá máa rí, wọ́n ṣáà máa count ìbò. Òun ló máa wọlé, òun ló máa wọlé.
Dey play.
Ó wà.
Nonsense. Nonsense. Eh? What nonsense do you think you are doing? Eh? O ń dojú ẹlẹ́yà olóyè. Ìwọ dídí alájà. Àdínní mọ́ṣáláṣí. Ó yọ bóun lórí. Ó bẹ̀rẹ̀ sí jójú ẹlẹ́yà káàkiri olóyè. O náà fẹ́ràn ẹ.
Kí ló dé gan? Sodiq, kí ló ṣe é? Kí ló dé? Kí ló ń galáyà ẹ̀? Àjà ló ń lọ́lẹ̀, ló ń lo òkè yìí. Kí ló ṣẹlẹ̀? Adélálé ilẹ̀ ló ń rọ̀ṣì ìwọ wà. Hypertension ò jìnnà sí ẹ o. Kò tètè máa gbọ́ mi sí. Kí ló ṣẹlẹ̀? Sọ fún mi, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Ó ṣe yàtẹnu mọ́rọ̀ báyìí. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ó dẹ̀ fi mí lọ́kàn balẹ̀, ó dẹ̀ fi mí láyà balẹ̀. Kí ni mo gbé ń gbà ẹ́? Kí ni mo rà ń gbà ẹ́? Ṣé ò fẹ́ mi fúnre ni? Ó forí re mi torí kò yé mi. Sodiq, kò yé mi. Eléyìí tó bá ń dùn ẹ̀ bẹ́ẹ̀ ni kò sọ. Kò tètè jẹ́ kó sọ́ọ̀sì, kò tètè jẹ́ kí n mọ̀. Sodiq, kí ló dé? Àwọn èèyàn wá yẹ mi sí ní mọ́ṣáláṣí. Ṣé kí n má yẹ wọn sí kí ní mo yóò rí wọn? Ah! Sodiq, rọra, àkùkọ Mẹ́kà ẹ̀rẹ̀ ẹlẹ́. Kí ló dé gan-an? Ha hábà, kí ló ṣẹlẹ̀ gan-an? Bẹ́ẹ̀ ló ń kúrú, ló ń ga, ló ń tún sọ sókè, ló ń fojú gbà. Ṣọ́ ara ẹ, Sodiq, ṣọ́ ara ẹ. Ṣé mo kí mo sọ fún ẹ? Ṣọ́ ara ẹ o. And you know me, you know me very well, you know me quite well. Ṣọ́ ara ẹ. Kí ló ṣẹlẹ̀? Mo ní kí wọ́n béèrè lọ́wọ́ ẹ pé ṣo máa jẹ rice ní kálí máa set table fún ẹ.
Kí Alima.
Ṣó o jẹ?
Kó set table.
Ah, Sodiq, máa rò mí lẹ́jọ́. Ṣó máa jẹ ni àbó jẹ? Tó bá máa jẹ, kó sọ kó máa jẹ. Tó bá dẹ̀ jẹ, kó lọ sùn bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀ gan? Má disturb mi o. Tó bá ti jẹ́ kó set table fún ẹ, you are okay for the day. Kò take care.
Ẹni tó sáré ayé onílórí wọ́n gbàgbé ọ̀la.
Ẹmọ́ lọ́nà sàn án. Àtọ̀sán àtòru lọ́mọ ejò ń rìn.
Alhaja Rasheedat Ajibade rèé o, ọmọ ẹgbẹ́ wa tuntun. Gbogbo wa la mọ̀ wípé ẹni tó bá fẹ́ jẹun gbọ̀ngbọ̀n, ó di dandan kó tilẹ̀kùn gbọ̀ngbọ̀n.
Bẹ́ẹ̀ni.
Torí yẹn ni mo ṣe mú wá ká lè ro lágbára kóun náà lè lẹ́nu ọ̀rọ̀ láwùjọ.
Ó di dandan kó nẹ́nu ọ̀rọ̀ láwùjọ. Káàbọ̀ o, Alhaja Rashida, kú rìn. Níwọ̀nba ìgbà tó bá ti darapọ̀ mọ́ ẹgbẹ́ wa, ohun ọwọ́ mi ò tó, màá fi gọ̀gọ̀ fà á. Ó di dandan kó o gbégbá orókè nínú ìdìbò tó ń bọ̀ yìí. Wò ó, ó yá, lọ sí ojú ẹ̀. Má bẹ̀rù, má fòyà. Lóòótọ́, bọ́mọdé bá débi ẹ̀rù, ẹ̀rù láti bà á. Wo gbá tó wà níwájú ẹ, ó yá, gbé e. Gbé e! Igbá ọlá rẹ nìyẹn o. Yóò tutù. Wá gbọ́ o. Ó dìgbà tán bá dìbò tó bá gbégbá orókè kó tó ṣígbá tó wà lọ́wọ́ ẹ̀. Á gbégbá orókè àbí kò ní gbégbá orókè?
Á gbégbá orókè.
Àṣẹ dẹ̀ ti gùn. Ẹ mọ́ lọ́nà sàn án.
Àfèlólòrú.
Àtọ̀sán àtòru lọ́mọ ejò ń rìn.
Salam alaikum.
Wa alaikum salam.
Ẹ káàsán ma.
Ah, my darlings. Káàsán. How are you? Wálé mà tọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú ma, school ni ma.
Ah, Ọlọ́run máa fún ẹ ṣe lágbára Ọlọ́run. Well done, my darling.
Yeah. By the way, mommy, you are looking good.
Thank you. Thank you, my darling. Oshe, thank you.
I actually wanted to say the same thing also. It's my first time seeing your hair opened, and trust me, ma'am, it looks so good on you.
Oh, really?
You know, eh? Ṣé rí, Ọlọ́run ó dá gbogbo nǹkan ayé yìí. Gbogbo nǹkan tó wà láyé ó dá fún àwa tí ẹ ní. Don't be deceived. Hmm? If you can afford a ₦1 million wig, ₦10 million gold, why not? Buy, wear. If you feel you're not, you know, you're too short, wear heels. If you feel your skin is too dark, tone up. Hmm?
What about?
You're beautiful. Beautiful. If you think your hair is too short, get hair extensions like mine. Yeah.
But mommy, mo rò pé according to Islam, mo rò pé kò dáa kí obìnrin máa kó máa ṣí orílẹ̀ ní mà.
My darling, èmi náà rò bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Bí mo ṣe feel náà nìyẹn tẹ́lẹ̀. Nígbà tí mo súnmọ́ àwọn onímọ̀, náà jẹ́ kó máa yé mi pé ọkàn èèyàn lẹ̀sìn èèyàn, ọkàn èèyàn ní ìgbàgbọ́ èèyàn. Wọ́n yànnàná ẹ̀ fún mi, wọ́n sọ fún mi, mo wá wò pé, oh, okay. So àti ẹ̀mọ́ látijọ́ a kàn feel pé okay, kò dáa kéèyàn sórí ilé and all that. But ìyẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn. Ṣùgbọ́n it is very important tí èèyàn bá fẹ́ kírun, kó cover orí ẹ̀, súnà ni.
Wow. This is actually interesting, honestly. So, wow.
My darling, don't do things to please people. Ìyẹn gangan lẹ̀ṣẹ̀. Do what pleases you for you. Tó bá feel pé o fẹ́ ṣe dread, o fẹ́ lock irun ẹ, dreadlock, lock irun ẹ. Tó bá feel pé irun ojú ẹ ti short jù, fi eyelashes sí, length ẹ ò matter. Tó bá dẹ̀ feel pé okay, ìwọ tó jóbìnrin, bóyá o feel pé díẹ̀ ti wọlé jù, àbí bóyá shape yẹn ò dúró dáadáa, get BBL. Look good for you, look good for yourself, look good for God. Kò sí nǹkan tó fi ń ṣèyàn, don't be intimidated anyway.
Ọ̀rẹ́ yín wà ní yàrá ẹ̀, ẹ lọ bá ń bẹ̀.
Onílárí wọ́n gbàgbé ọ̀la.
You're welcome, my darling.
Ohun tí ó sọnù táyé wá. Ohun tí ó sọnù táyé wá.
Mo ń gbọ́ yín, sir. Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Sọnù táyé wá. Ohun tí ó sọnù.
Rárá, rárá, ẹ mọ nǹkan, ẹ jẹ́ kí chairman sọ̀rọ̀, ẹ jẹ́ kí chairman sọ̀rọ̀ náà, ẹ jẹ́ kí chairman sọ̀rọ̀. No, no, I'm sorry, sir. Kì í ṣe pé mo shut yín up, ẹ jẹ́ kí chairman sọ̀rọ̀. Exactly, exactly. Ìyálọ́jà, ṣẹ́yìn náà ń gbọ́? Ìyálájẹ́, ṣé ẹ ti rí nǹkan tí mo sọ ńjọ́ yẹn? Ṣé ẹ ti rí nǹkan tí mo sọ náà ńjọ́ yẹn? Ṣé ẹ ti rí pé bákan náà la ṣe ń ronú? Exactly, sir. Exactly, sir. God bless you. Sodiq, kí ni iná, kí ni ìṣòro ẹ? Ẹ ṣé ìránṣẹ́ kan máa ń dín ìránṣẹ́ kan lọ́wọ́ ni? Ah ah. Torí ìsọlẹ́nu yìí náà mo ṣe jókòó sílé tí mi ò ṣe lọ sí meeting tí mo ṣe ní ká fi ṣe conference call. See, gbọ́ o. If you think I am disturbing you, pack your mat and go to the visitors' room. Kí ló ṣẹlẹ̀ gan? Ẹhẹ́, mo ń gbọ́ yín jàre, ẹ má bínú, mo kàn sáré sort nǹkan kan sìn ni, ẹ má bínú. Exactly.
Why it everywhere fi quiet báyìí? Àti iléeṣẹ́ wa pa rọ́rọ́ báyìí. Ah, kí ló ń rùn báyìí? What's smelling? Ah, what's this? How to be lying? Mina Shaitani Rajim. Abdul Farid. La ilaha illallah Muhammadu Rasulullah. Farid. Ah! Ọmọ mi mugbó. Ọmọ tèmi mugbó. Ah! Mùsùlùmí òdodo. Ó mugbó. Ah! Ọlọ́run. Ah! Ọlọ́run. Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ah! Farid. Abdul Farid. Ah! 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 Ọlọ́run.
Daddy, Ẹ jọ̀ọ́, ẹ má bínú. I'm sorry. Ẹ dáríjì mi.
Abdulfarid.
Sir?
Ládùúrú gbogbo ìfẹ́ tí mo ní sí ẹ, ṣé bó ṣe yẹ kó san padà fún mi lélẹ́yìí? Ìyá ẹ ń ṣe tiẹ̀ lọ́wọ́, ìwọ náà ti bẹ̀rẹ̀ tiẹ̀. Gbogbo yín wá ń hùwà tí ò tọ́ sọ́nà. Ẹ́ báwo làwọn èèyàn ṣe máa gbọ́ pọ́nmọ́ mi ń fagbó?
I'm sorry, sir.
Báwo mo ṣe ṣe Abdulfarid?
Ẹ ṣẹ̀ mí. Ẹ ṣẹ̀ mí.
Ṣé mo fìyà jẹ?
Rárá, sir.
Kí ló wá dé tó o tẹ̀lé lànà tí mo là sílẹ̀ fún ẹ? Ẹ́ àbí mi mo kọ́ ẹ bọ́n ṣe mu gbó?
Ah, rárá o.
Bọ́n ṣe mọtí?
Rárá, daddy.
Ó wá fagbó títí lánàá, ó wá lè rí mi dáadáa mọ́. Ẹ́ ah, Abdulfarid.
I'm sorry, daddy. It won't happen again. Kò ní ṣẹlẹ̀ mọ́, ẹ dáríjì mi. Ẹ dáríjì mi.
Abdulfarid.
Sir?
Ìwọ ló máa dáríjì mi.
No.
Dáríjì mi, má bójú mi jẹ́. Jọ̀ọ́, dáríjì mi.
Yes, sir, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, sir. Ẹ dáríjì.
Abdulfarid, dáríjì mi.
Ẹ jọ̀ọ́, daddy, please, please, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Onígbéraga. Ó mọ̀ pé onígbéraga, ìgbéraga ẹ ti pọ̀ jù. Tí ó bá ń ṣe information tó ń kọ́ mi lára láti embassy ni, tó ń sọ fún mi pé visa ti fẹ́ expire. Ìgbà wo ni mo apply? Tó ló ti fẹ́ expire. Tó ló ti fẹ́ expire. Wo lọ gba àdúrà àti àwẹ̀ ọjọ́ 3. Ọjọ́ 3 fi gbà. Àwẹ̀ ọjọ́ 3 gbà. Kó ṣe àìsùn náà láàrin ọjọ́ 3 yìí. Ní kí Ọlọ́run kí ní kí ayé má pa kádàrá ẹ̀dá. Fàyín iná máa fi ṣe yóò ṣe sọ. Iná máa lè kó sí sọ. Gbogbo nǹkan tí ò dá tẹ́lẹ̀, gbogbo ẹ̀ bọ̀ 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 wá dá. Àbọ̀gbọ́. Já máa lọ gbé mi dé bọ́dà.
Sorry, ẹ jọ̀ọ́, mi ò lọ sí bọ́dà.
Ẹ lọ. O stingy. O stingy. O stingy mo sọ fún ẹ.
Let me give you.
Ta ló fẹ́ fi tọ́jú? Tó bá kí ọ bá pẹ́, máa gí ẹ jẹ. Máa gí ẹ jẹ. Onídẹ̀tì ni ẹ. Lọ fún yẹn, lọ fi raṣọ. Àkísà ló wọ̀ ẹ́. Àkísà òun ló wọ̀. Lọ fi tọ́jú ara ẹ. Àbọ̀wọ̀n girlfriend ẹ. Fún wọn. Wọ́n láàrin ọjọ́ 3 yìí. Láàrin ọjọ́ 3 yìí. O ò gbọ́dọ̀ súnmọ́ obìnrin kankan. Ah! Ah! O ò gbọ́dọ̀ súnmọ́, o ò gbọ́dọ̀ súnmọ́ ẹnì kankan. Má súnmọ́. O nídìí ìsera ẹ láàrin ọjọ́ 3 yìí. Ọjọ́ 3 péré. Láàrin ọjọ́, ah! Má súnmọ́, má súnmọ́. Mo ní flight láti catch. Mo máa ń travel gan. Máa ń lọ gan. Àbó máa tẹ̀lé mi ni. Kò síbi tí mi kì í lọ. Ah, I have a flight to catch.
Alájà, èèyàn kì í kẹsẹ̀ gbọdọ̀ kó tún máa kígbe òtútù o. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu nìyẹn o, Your Excellency.
Èmi náà mọ̀, èmi náà mọ̀.
Sherry, we must win this election at all costs so that gbogbo effort tá a ṣe àti owó tá a ti ná will not go in vain.
Kò ní go in vain lágbára Ọlọ́run.
Àṣẹ.
Òun náà lèmi náà ṣe wò pé kí n wá ìrìn kọrin ẹsẹ̀ mi yàtọ̀ sí.
Ti bí.
Ó ti yé yín.
Ó yé mi.
Gbogbo ẹ lè jọra wọn náà ni.
Ó yé mi. Ìyẹn ò le. Nígbà tí màá fi kúrò nílé, mo ti múra nǹkan dání. Ẹ jẹ́rìí mi pé mi ò túra lẹ̀. So eléyìí ń sìn, ẹ gbà, ọṣẹ ló wà ń bẹ̀ ọ́. Tẹ́ ẹ bá ti délé, ẹ make sure pé ẹ fi wẹ̀. Lẹ́yìn yẹn, ẹ make sure pé ẹ̀yin àtàlájì ẹ súnmọ́ra yín lálẹ́ yìí o.
Ok. Iṣẹ́ kí lọ ṣe ilé wa ń ṣe?
Ah, ó kéré àtàdùn. Eléyìí ń sìn is for love and for support. Ṣẹ́rí, tẹ́ bá ti lè get support aláàjì, definitely gbogbo eré tá à ń sá yìí ó máa wà successful.
Kò sí wàhálà, ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà mi. Ṣé ní kí n, ṣé kí n drop yín ni àbí?
Ẹ drop mi so that màá lè lọ.
Oh, okay.
Ènìyàn ń wá owó, wọ́n wá ipò, wọ́n wá agbára, kò lè tó. Ènìyàn ń wá owó, wọ́n wá ipò.
Kí ló dé tó wá wò mí bẹ́ẹ̀? Ah, can't I have my husband again?
Alájà, Ó mọ ìpó ní àdúrà tí mò ń ṣe. Ilé ló dẹ̀ máa end. From tomorrow, I'll be free.
Má fi yẹn gbé mi mọ́ra o. I want you now now.
Wo now. Amúniṣẹ́ Ọlọ́run ni wọ́n ọmọbìnrin yìí o. Ah, mo ní mo ń ṣàdúrà lọ, ó fẹ́ bàjẹ́ mọ́ mi lára ni. Tó bá dọ̀la, màá wà free. Dàrú ọ̀la.
Sodiq. Sodiq.
Ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run ni. Ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run ni.
Ṣọmọkùnrin yóò ní kó bá mi báyìí.
Ẹni tó sáré ayé onílárí wọ́n gbàgbé
Hello, Mrs. Ariyo. Ẹ kalẹ́ mà. Mrs. Ariyo, ṣé mi ò ti dáràn báyìí nítorí Ọlọ́run? Ṣé mi ò ti dáràn báyìí? Ṣé mi wá ti dọ́kọ̀ délé dání mọ́ báyìí? Ṣé tèmi wá ti bá mi báyìí nítorí Ọlọ́run? Ẹ wo ọṣẹ tẹ́ ẹ fún mi, mo lò ó bó ṣe ní kí n lò, mo bá fọṣẹ wẹ̀. Ìjẹ́ kí n dẹ̀ súnmọ́ ọkọ mi pé kájọ bá ṣe jọ sọ o. Ló bá fárígá, ló bá ní pẹ́pẹ́ sí o, òun ṣètò àdúrà o, kémi dúró o, kémi dúró dọ̀la pé òun ò lè súnmọ́ mi léni. Ṣé ọlá wa pẹ́ jù báyìí?
Ọ̀làkẹ́, ọ̀la ti pẹ́ jù o.
Mo sọ bẹ́ẹ̀, mo ti dáràn, mo sọ bẹ́ẹ̀.
Ọ̀làkẹ́, pẹ̀lú ohun tó wà lára yín lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀la ti pẹ́ jù. Ṣé ni pẹ̀lú ọṣẹ tẹ́ ẹ fi wẹ̀ yẹn, tí Aláàjì ò bá súnmọ́ yín lálẹ́ yìí, ẹ máa yí lórí ni o.
Yí lórí kílẹ̀ wí? Wèrè nìyẹn. Mo ti dáràn, mo ti dáràn. Mrs. Ariyo, kí ni mo fẹ́ ṣe? Mo ti dáràn.
Ṣẹ́rí, tọmọdé bá gbọ́ngbọ́n kíkú, àwọn òbí ẹ̀ náà gbọ́ngbọ́n sínsìn. Ṣé Aláàjì wa fẹ́ gbọ́n ju àwa méjèèjì lọ ni? Ṣẹ́rí, ńgbà tẹ́ ẹ ti pè mí, èmi náà ti múra lẹ̀, mi ò túra sílẹ̀ fúngbà kankan. Etí obìnrin la máa lo. Ẹ̀yin farabalẹ̀, ṣẹ́rí ní tó wà ń bí, ẹ̀yin ẹgbà kẹ́mu dání.
Ìlú ìwúsùn lè báyìí.
Powder ló wà ń bẹ̀. Ṣẹ́rí, tẹ́ bá ti padà délé ńsìn, ẹ̀yin ẹ fi powder yẹn pa ojú, kẹ́ wá lọ síbi tálàjì wà. Mọ̀nàkàì, Aláàjì máa bò yín bí èèrà ṣe ń bo ṣúgà ni.
Ah, ẹ serious? Ah, ẹ serious báyìí?
Ó kéré atádùn. Ṣẹ́rí, ó dìgbà tí Aláàjì bá ṣe tán kójú ẹ̀ tó wálẹ̀. Èyí tó bá dẹ̀ máa ṣiṣẹ́, ó di dandan kó rùn.
Ó rùn gan.
Tó bá máa ṣiṣẹ́, ó di dandan kó rùn.
Ẹ wo, ẹ ṣé mà, ẹ ṣé mà. Ẹ wo, ẹ jẹ́ kí mi tètè, ẹ jẹ́ kí mi tètè máa.
Ẹ tètè máa lọ.
Ẹ jẹ́ kí mi tètè máa lọ. Màá máa fún yín ní update bó bá ṣe ń lọ. Ẹ máa fún yín ní update.
All right, okay.
All right, All right, ma.
So best of luck.
Kẹ́ take care, ma. Yes, ma. Darling. Darling. Alhaji. Alhaji. Mi? Ọmọkùnrin yìí ti dọ̀bọ̀. Kakọ. Hello? Hello, Alhaji. Hello? Ẹ bó lẹ wà? Mi gbọ́. Farmhouse. Farmhouse bí ti báwo? Ní táìmù yìí? Níwò yìí? Ha! Hello? Ha!
Àìnítẹ́lọ́rùn ìṣẹ̀dá ènìyàn.
Ha! Ìwé ìṣe báyìí wọ́n lọ.
A kò sáré ayé, a ò ní lè rí.
Mọ́mì.
Mommy, open the door. Ah, mommy! Mommy, open this door now. I love you. Mommy, now.
Hello?
Hello, Mrs. Ariyo. Ọ̀rọ̀ mà ti bẹ́yìn yọ. Mi ì máa rálàjì ńlẹ̀.
Ilẹ̀ ti ṣú, kí ló tún ṣẹlẹ̀?
Farid máa lọ forí ko, òun ló fojú ko.
Ah, ah, ah.
Bó ṣe rí mi báyìí, lọmọ mi bẹ̀rẹ̀ wérewère, ó bẹ̀rẹ̀ kàntànkàntàn ni.
Ah. Ẹ wo, alájà, ẹ jẹ́ ya gbà láyè kó ṣe nǹkan tó fẹ́ ṣe o. Otherwise, wérewèlé lọmọ yẹn máa ṣe títí ó máa fi kú o.
Kí lẹ̀ ń sọ? What nonsense are you saying? What rubbish is that?
Ẹ wo alájà, ẹ fọ̀rọ̀ òyìnbó sílẹ̀. Ọ̀rọ̀ òyìnbó kọ́ lè ta wà yìí o. Tẹ bá like ara yín, tẹ bá like ọmọ yín, ẹ jẹ́ ya gbà láyè kó ṣe nǹkan tó fẹ́ ṣe, kẹ̀dẹ̀ ya ṣe ní òkú òru.
Ṣé mi ti wá dọ́kọ̀ délé dání mọ́ báyìí wọ Ọlọ́run, kí ni mo kóra mi sí ìwọ Ọlọ́run?
Ẹ wo, màá máa pè yín lọ́la, ó dàárọ̀, ilẹ̀ ti ṣú. Ah, má kó tiẹ̀ bá mi jàre. Ah.
Farid.
Mommy dà?
O tí ì rí mọ́mì.
Ẹ wọ́n wá bílẹ̀ kan, mo dẹ̀ rí wọn mọ́.
Ẹ lọ wò wọ́n náà.
I love my mom now. Kí ló ń ṣe bọ̀bọ̀ yìí?
You always love mom, bro. You always love mom.
So pàdé wọn bẹ̀ yẹn sìn.
I'm not, mi ò rí wọn. Kí ló ṣẹlẹ̀? Wo ni o tẹ tó ń ṣe báyẹn, o Farid bóyá ń ṣe, kí ló ṣe ẹ́ náà?
Yeah, jàre. Ah, you can't, like, I just love that woman.
Sure, you used to love your mom.
Mo kò Situation kan wà on ground tí ò
There's nothing new. Situation wo ni? Ọ̀bọ̀ wájọ, mo fẹ́ gist ẹ, onípàrọ̀ kan tí mo fẹ́ gist ẹ, o mọ̀. Ah, situation wo ló wà ọ̀hún? Àwọn Farid ẹ gbà mí.
Mommy. I love you. Kí ló dé? Ṣé inú yóò dùn láti rí mi ni? Mommy, I love you. Come, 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 come. Mo rí nǹkan tí mo rí rí.
Farid ò parọ́ o. Ah.
Yeah. Mommy.
Mo ti dárò.
Orí.
Mo ti dárò.
Orí. Ah.
Farid ò parọ́. Mọ́mí, mọ́mí ẹ fine.
Ah.
No, mọ́mí ẹ fine.
Ah.
Ẹ fine, mọ́mí.
Ah.
Ah. Farid, mọ́mí fine.
Mo ti dárò.
Mọ́mí fine.
Ah, mo ti dárò.
Okay, mo máa pa Kémi máa pa bí.
Mọ́mí máa bá Farid jà. Farid á máa jà o.
Ó tó ó kárí o.
Farid, mi ò rojọ́ bọ̀bọ̀.
Mo dárò, mo dárò.
Mi ò lẹ́jọ́ tí mo fẹ́ Mi ò lẹ́jọ́ tí mo fẹ́.
Mo dárò.
Mo ní kó lọ rí fọkàn ara rẹ balẹ̀. Fọkàn balẹ̀, mímì kò ní ọmọ.
Ẹ̀rù bà mí ni.
Wo wọ́n jẹ̀rù ọ̀bọ, ẹ̀rù òbodò, ẹni tí ọkàn lù lẹ́rù ń bà. Èmi ń bẹ lẹ́yìn tiẹ̀ bíi ike. Sórí ń tó ṣẹlẹ̀ láàrin wa àtàwọn ọmọ méjèèjì, àjọṣepọ̀ tí wọ́n bọ̀ níhùn, wo àwọn méjèèjì ò lè rántí mọ́.
Ah, bàbá màmá dúpẹ́, ẹ máa ṣe. Bàbá, ẹ ṣe.
Ah, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe.
Ó ti dàgbé sínú lé gbíngbín, àkùn sínú lẹkùnkùn. Bàbá ń gbọ́ ọ̀rọ̀ gbénú òjò rà bíi ti ọ̀gẹ̀dẹ̀, ó ti rà máwọn méjèèjì kùn, wọn ò gbọ́dọ̀ rántí mọ́. Àárín ìfọ̀hùn níta kọ pẹ́pẹ́yẹ, kódà wọ́n mọ̀ wò bọ̀ báyìí ni wọn ò lè rántí, wọ́n yà mọ́gbẹ́, wọ́n tọ̀ mọ́tọ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ṣíṣe kú o, a gbọ́dọ̀ dúró. Wọ́n lé olóòdúró, sẹ́ni tí lé ọ ti padà nù, ìwọ náà gbọ́dọ̀ dúró, ọ gbọ́dọ̀ sùn. Ẹni tí ó bá sùn ńlọba mi ò kì í gbàlà. Sórí àwọn ọmọ méjèèjì, iṣẹ́ kan wà tí n ó ṣe fẹ́ yín mẹ́tẹ̀ẹ̀ta. Tí n bá ti parí iṣẹ́ yìí tán, àwọn méjèèjì ò gbọ́dọ̀ kúrò lákàtà rẹ o. Torí kété tẹ̀mí bá ti parí iṣẹ́ yìí, ìṣẹ̀mí kan náà lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ọmọ lò. Láàárín ìṣẹ́jú kan sí ìṣẹ́jú kejì, ẹ gbọ́dọ̀ yára yín. Bá ọ bá ń gbọ́, ajá ò gbọ́dọ̀ lọ kí kolokolo ẹ̀ ò gbélẹ̀. Ṣó o ti gbọ́ báwọn ní ìsìn? Kolokolo ajá ibo ní ń gbé? Ọrùn rẹ̀ báyìí ni o. Eegun tá a bá so májá lọ́rùn, nǹkan kan ò gbọ́dọ̀ gbé. Ntẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ti di ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ìṣẹ̀mí yín ọmọ ṣiṣẹ́ fúnra yín. Tí n bá ti parí iṣẹ́ òun tó ṣe ń dáwọ́lé, ṣó ti ṣe é ṣe?
A ṣe é ṣe.
Ìgbọràn sọ̀jẹ̀ ẹbọ rúrú lọ.
Bàbá, ó ti ṣe é ṣe kò
Kókó báyìí láàárọ̀ fàdí.
Ó ti ṣe é ṣe, bàbá.
Kó di ọba àlè gbọ́ràn la ṣe ń sọ létí ọmọ ẹ̀.
Ó ti ṣe é ṣe, bàbá.
N tí wọ́n wí fẹ́mi ń lèmi ń sọ fún wọn o, kí n dáwọ́lé.
Ẹ dáwọ́lé.
Ó ti tán.
A ṣe é ṣe.
Nígbà tó ti ní yóò ṣe é ṣe o, ó ti tán.
A ṣe é ṣe.
Ìgbọràn sọ̀jẹ̀ ẹbọ rúrú.
Wọ́n gbàgbé ọ̀la o, ẹni tó Sáré ayé, onínárí, wọ́n gbàgbé ọ̀la. Ìbárẹ́ ayé.
Gbogbo tiẹ̀ kò ju kó máa tẹ fóònù tẹ́ntẹ́ntẹ́ntẹ́ntẹ́n bí robot. Ẹ kò sí nǹkan míì tó lè ṣe.
Nígbà tí mi lọ́rẹ̀ẹ́ ládùúgbò, then I have to use this to keep my company.
You use this to keep company. Wo, mò ń jáde.
Okay.
Make sure pé wà nílé o.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé kí n jáde tán sìn kí wọ́n náà kò bẹ́sẹ̀ sọ̀rọ̀ kó bọ́ síta o.
Rárá ma, màá wà níbí báyìí ma.
All right.
Ẹ má pẹ́ ma.
Ẹ wá, ìgbà wo lo gbúròó ẹ̀gbọ́n ẹ̀ last? Because mo ti pè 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 pè, kò gbé fóònù.
Èmi àti wọn náà máa ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but ìgbà míì máa pè wọ́n, wọn ò ní gbé, ìgbà míì nọ́mbà máa switch off ma.
Ṣé wàhálà èèyàn wọn ẹ̀gbọ́n pọ̀?
Onínárí, wọ́n gbàgbé ọ̀la.
Jẹ́ n bá ẹ lé o.
Ẹ má pẹ́ mọ́, ẹ bá ń ra kọ́bọ̀.
Ìyẹn náà la rí ẹ sí.
Sáré ayé, onínárí, wọ́n gbàgbé ọ̀la.
Àkànjí.
Alhaji.
Àkànjí. Ìwọ lè ṣú lò láti dalé mi rú. Ẹ ìjọ wo mo pè é jókòó pé mo wà interested in politics, ó wá gbé politics wọnú ilé mi. Àtìgbà tẹ́ ti fún alájà ní ipò rubbish tẹ́ fún níbi ò rí ojú ẹ lẹ́mọ́ o.
Alhaji, ẹ máa ní sùúrù. Ẹ ó yẹ kó ti mọ yín lára. Ẹ̀yin náà mọ̀rọ̀ àwọn olóṣèlú yìí, meeting upon meeting ní every time. Ó yẹ kó ti mọ yín lára. Bá a ṣe ń sọ̀rọ̀ nísìnyí, wọ́n lè wà ní Borno kán máa ṣe meeting, wọ́n lè wà l'Anambra, in fact wọ́n lè wà ní Aramọ̀kọ lẹ́kìtì. Ẹ̀yin náà mọ̀ náà. Ẹ máa ṣe ẹ ṣọ́ra yín o, ẹ̀jẹ̀ ríru ṣe pé ẹ̀jẹ̀ ríru wà o, ẹ ṣọ́ra yín o. Alhaji, ṣe wá rí ti pé wọn kì í gbọ́ràn sí yín lẹ́nu yẹn, èmi ò support yẹn o.
Ok, ńgbà tó wá rí bẹ́ẹ̀ ńkọ́? Ńgbà tó wá rí bẹ́ẹ̀ ńkọ́? Àkànjí, wá o. Ìwọ ló mọ lílọ Olúnàgó, ìwọ ló dẹ̀ máa mú àbọ̀ ẹ̀.
Ẹ má worry, Alhaji.
Wo wá padà lọ sọ fáwọn leaders yín pé ìyàwó mi ò ṣẹ̀ṣẹ̀ lú mọ́. Go and tell them.
Kí ni problem yìí náà? No, what is your problem? It is very clear to me pé ẹ̀yin gangan ni enemy of progress. Gbogbo ọkọ tí mo mọ̀, wọ́n máa ń support ìyàwó wọn ni.
Kí ló ṣe? Kí ló ṣe?
Ẹ ní sùúrù.
Kí ló kọ́ bẹ̀rẹ̀?
Ẹ ní sùúrù.
Ṣáà ló bá sọ lẹ́yìn.
Ṣé rí kòkòrò tó ń jẹ̀fọ́? Ara ẹ̀fọ́ ló wà. Àwọn gangan ni enemy of progress ìyàwó wọn. Ẹlẹ́ẹ̀fẹ́ nǹkan, wọ́n lè gbé fẹ́ tó fẹ́. Ẹ tó yẹ kí ẹ máa support wọn, ẹ tún wà post wọn ni.
Wait, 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 keep quiet. Keep quiet, jọ. Kí ló ṣe ẹ́? No, kí ló kọlù ẹ́? Ṣáláàjì ló bá sọ bẹ́ẹ̀. Ṣé ti gbẹ pé ẹ̀gbọ́n mi náà jẹ́ ni? Kí ni problem ẹ̀ náà?
Mo mọ̀ pé gbọ̀n yín ni wọ́n. Ẹ bá wọn sọ tó ń jò tọrọ. Ẹ sọ èyí tó ń jò tọrọ fún wọn. Kọ́ support èèyàn ládé kọ́ sọ. Àní kọ́ kẹ́yìn sí.
Ìwọ ló máa kọ́ yín àbí?
Ẹ̀yin ẹ sọ fún wọn.
Ẹ bá wọn wọlé lọ jọ.
Àwa ò lè sọ ìyẹn sọ.
Wọlé lọ.
Alhaji, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ wò, ẹ má bínú sí i, ọmọdé ló ń ṣe, ẹ má bínú sí i. Ẹ ṣe rí ti alájà yẹn, ló máa bá wọn sọ̀rọ̀, dẹ̀ máa pè Mrs. Àríyọ̀. Mo wà very sure pé wọ́n máa mọ ibi tó wà báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n máa tó wá lé fọkàn. Ẹ má ẹ ṣe ọ̀rẹ́ lè fẹ́ máa.
Ẹ kú jókòó sá.
Assalamu alaikum.
Aleykum salamu o.
Olórí ẹbí.
Mo ń dáhùn.
Ìyá Àjíkẹ́. Ṣé kò sí tí mo rí yín lójijì?
Kọ́ má bàa sí ní wá jókòó, wá jókòó, wá jókòó. Àmọ́ òdì òdìmọ́dé rẹ sà, káàbọ̀. Ìyàwó rẹ lọ́rẹ́ńsẹ́ pè wá o. Àwọn àgbà sì bọ̀, wọ́n ní òpin ni ní í sọlá. Ìdí tó fi rí wa ní ni.
Bẹ́ẹ̀ ni, èmi ni mo ránṣẹ́ pé wọ́n. Inú mi dẹ̀ dùn pé wọ́n jẹ́ mi níhò.
What happened? Why did you summon them?
Kò le. Sodiq, wọ́n ní omi tó bá mọ níwọ̀n làárẹ̀ lásì tó tó ṣe bí òwe sà. Mo dẹ̀ rí i pé ọ̀rọ̀ àárín èmi àti ẹ ó ti kọjá nǹkan tá a lè máa yanjú láàárín èmi àti ẹ. Òun ni mo ṣe ránṣẹ́ sáwọn tán ní ẹ.
Kí ló ṣẹlẹ̀ tí a lè yanjú láàárín àwa méjèèjì?
Sodiq, nǹkan kan ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ. Just one question. Kó dẹ̀ fún mi ní One straight answer. I am going to ask you what you want from me. Màá dẹ̀ sọ nǹkan tèmi náà fẹ́. Torí mo rí i pé inú ẹ̀ ò dùn sí mi.
Ṣó dá ẹ lójú ṣá pé o fẹ́ mọ nǹkan tó wà nínú mi? Are you sure? All right then. Mo fẹ́ kó fi politics sílẹ̀. Politics tó ń ṣe ó ń affect mi. Ó ń affect ilé mi, ó ń affect spiritual life mi. Leave the place. And that's what I want. So what do you want? Rashida.
I want a divorce.
Ẹ dákun o, ẹ dákun mi tá a dé yìí. Ṣé ẹ fẹ́ fèbó fún alẹ́ rí ni? Ẹ fi gbogbo èbó ilẹ̀ àbí gbogbo ariwo tẹ́ ń palẹ́ra ń lérí yìí. Èmi ò mọ̀ túmọ̀ rẹ o, kò yé mi o, ẹ dákun.
Ah, mi ò mọ̀ pé ẹ̀yin náà sọ bẹ́ẹ̀ o.
Rashida lòun fẹ́ kọ̀ mí sílẹ̀.
Torí kí ni? Tí ẹ bá tiẹ̀ ń jà, ṣé bí àpá yìí méjèèjì á bá yín parí, èwo làbọ̀rọ̀ wá gbéra yín pẹ́lẹ́ fẹ́ jàwé fúnra yín.
Alhaja Rasida, áwù látayébáyé la ti bá ahọ́n àtẹ̀yìn wọn mọ́ jà lójoojúmọ́, àárín ara wọn náà sì ti ń parí rẹ̀, kò sára àtàkùn tí ń bá wọn parí rẹ̀. Áwù a sì gbọ́ wípé eyín sọ pé òun ò bá ahọ́n ṣe mọ́. Áwù irú ìgbésẹ̀ yìí dárò dákun.
Olórí ẹbí.
Ń dáhùn.
Ṣe rí ọ̀rọ̀ èmi àti Sodiq? Ó ti kọjá ọ̀rọ̀ eyín àtahọ́n. Bẹ́ẹ̀ ni. Ṣe rí olórí ẹbí, Sodiq bó ṣe wà yìí, kò fẹ́ mi fún re. Wọ́n dẹ̀ ti ní ẹni tí ò bá ti fóríire ọmọlàkejì ẹ̀, ọ̀tá ẹ̀ ni. Ọ̀tá mi ni Sodiq bó ṣe wà yìí. Bẹ́ẹ̀ ni sà, kò rò mí rore rárá rárá. Mi ò dẹ̀ lè trust ẹ mọ́. Yes, Sodiq, I cannot trust you again. So I'm leaving you for good.
Olórí ẹbí, ìyá Àjíkẹ́, ẹ má wulẹ̀ pàrọwà fún un. Ó ti make up mind ẹ̀ kó tó pè yín pé òun fẹ́ lọ. Nǹkan tó wà lọ́kàn ẹ̀ nìyẹn. Èmi ò sì níbẹ̀ o pé kó má ṣe nǹkan tó wà nú ẹ̀. Àmọ́ kíní kan ni o. Rashida, má fi píìnì ẹ kan lẹ̀ ń bí o kó tó lọ. Torí tó o bá step out of this house, you are not coming back.
Come back to do what exactly? Sodiq. No, come back to do what? I just told you I am leaving you for good. Sodiq, for good. Underline that, for good. Good in capital letter. And mind you, I am living with my son.
Farid Bo. Oh, you are going with Farid. Òun wá jẹ́ ìkókó tó ń máa fà káàkiri ni.
Daddy, I'm living with my mom.
Ẹ dákun, ẹ gbà mí. Ẹ gbà mí. Alhaja Rasida, áwù róore. Dákun, róore.
Olórí ẹbí.
Òkun ò gbọ́dọ̀ hú rúru ká mọ́ wà rúru.
Ẹ wo olórí ẹbí, mo ti rò dáadáa. Ṣe rí ìgbésẹ̀ tí mo gbé gangan òun ló kàn. Bẹ́ẹ̀ ni sà.
Àfiwọ́ náà, Farid. Níwọ̀n tó yẹ kó máa bẹ̀ yá ẹ pé kó ṣe sùúrù, ìwọ náà wà lọ pọ́n tẹ̀lé yẹ ẹ lọ. Kò dáa.
Ẹ wo, wàhálà dáàdi ti pọ̀ jù.
Ah.
Pọ̀ àfi tó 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 bí obìnrin. Ẹ jẹ́ ká máa lọ.
Ẹ lọ sort ra yín out. Go and sort yourself out. I don't care.
Àti kò fánlẹ̀ ifá ti ń ṣẹ̀ṣẹ̀ rí. Wọ́n ní ìgbónára.
Get out.
Sẹ́yìn náà rí.
Rubbish.
Lóde kí n tiẹ̀.
Sáà mọ́ pẹ́.
Orí kíni?
Mọ́ pẹ́ o.
Ń pẹ́.
Mọ́ pẹ́ o. Má febi pa wá o.
Bébí ó bá pa yín kọ́ pa yín.
Téèyàn bá febi pa mí, Ọlọ́run febi pa. Téèyàn bá fìyà jẹ mí, Ọlọ́run fìyà jẹ. Téèyàn bá sí oúnjẹ mi kọ́, Ọlọ́run sí oúnjẹ rẹ̀ kù. Má pẹ́ o.
Yín tó ń dùn ọ́ ni mo mọ̀, yín pẹ́.
Halima, Halima. Ah, Halima, how far now?
I dey manage myself, Ebuka, bó ni?
Longest time, Halima. Kí ló ń ṣẹlẹ̀?
I no see, daddy. Àlàáfíà.
Halima, abeg, e get wetin I dey hear. So I no know whether that thing wey I dey hear na true.
Eh, wetin you dey hear? Wetin you dey hear gangan?
Wetin dey happen between Alhaji and Alhaja?
That one no dey be new again. E don old, ọ̀rọ̀ tó ti pẹ́ nù.
Wait, so na true say Alhaja wan divorce Alhaji.
Ah, na true now.
Chineke me.
Kẹ́ni.
Are you serious? You mean this thing?
I mean am jare, na true.
Oh my God, but why Alhaja wan do this kind thing? You sure say no be because of political ambition na make she wan do this thing so?
Ebuka, how I wan take know? The only thing wey I know be say she don dey pack her thing before I dey go market now now. She dey inside, all the lobby. You say so.
So this thing is really true?
Ah, I don't know, maybe political ambition is maybe ambition, I don't know. Mo sá mọ̀ pé im dey go.
Okay. What about my friend Farid? Wetin dey do about the matter?
Na your friend surprise everybody pass you.
Wetin he do?
Farid talk say he wan follow him mama go.
Chineke! Farid say wan follow him mama go?
Ọlọ́run ó tẹ̀lé ìyá wọn lọ.
Ah, no wonder I dey call this guy. I dey call am, call am, call am, call am. He no gree pick my call. I don call am tire.
Ọlọ́run.
So issue don dey house like this already.
Mo fẹ́ ṣe jẹ́wọ́ ẹ̀ ní. Emeka, I go market.
Eh? Okay.
Call am again, yóò gbé.
Ah, ẹ wò, n bá tiẹ̀ ti débi tipẹ́. Traffic àdúgbò yín yẹ tí wọ́n bẹ́ẹ̀ ṣe máa ṣe, mo ti wà nú ẹ̀ tipẹ́.
Ẹ má bínú mà, n bá ti pè yín lórí fóònù kí n sọ fún mi pé kẹ́ má tiẹ̀ wá mọ́.
Ah, kí ló dé? Òpè ní ní Ìṣọ́lá, ń gbọ́ òpè mi mọ́ láti wá.
Rashida ti kẹ́rù ẹ̀ kúrò nílé yìí náà. She has left the house.
Ẹ gbà mí, ra mi kalẹ̀, Rashidatu. Rashidat. Báwo ló yẹ jẹ́ bó ló ń kẹ́rù lọ? Ẹrù kí ni?
Pé kò sọ fún yín pé òun ti jáwèé fún mi.
Ausubilayi. A sọ fún mi pé òun fẹ́ kẹ́rù. A sọ fún mi pé òun jáwèé. Jáwèé lọ síbo fún kí lẹ fàdé bẹ̀?
Rashida ti kó gbogbo ẹrù ẹ̀ lánàá, ọmọ àti ó ti pẹ̀lú ọmọ ẹ̀ wọ́n ti jáde lé.
Ah, ah. Rashida. Láti ìjọ́ tí mo ti fẹ́ bàbá ẹ̀, tí tó fi síjú wọlé Ọlọ́run, mi ò fi ijọ́ kankan sílẹ̀ rí, mi ì dẹ̀ kẹ́rù kúrò nílé rí. Títí di bá a ṣe wá ń sọ yìí náà, ilé bàbá ẹ̀ mo ṣá wà. Bó ló ń ti wá rí ẹ̀ta ló gbélé lọ́wọ́ tó ń kẹ́rù kúrò nílé ọkọ? Ẹ bó ló lọ? Torí èmi ò rí o.
Mọ́mì, ó sú mi o. Ìwà pa mí ń kú. Sórí bẹ́ńbẹ́ sọ́kọ ní Rashida bẹ̀rẹ̀ sí ń wunú lé àgbà tó ti gbé gbá òṣèlú. Ẹ́ ìka kan wọ́n ń dì mọ́. Mo ti rò pé mọ́mì, ọ̀rọ̀ tí a tiẹ̀ lè yanjú láàrin ara wa ni. Àfi lọ́sàn kan lóru kan tó lóun ò fẹ́ mi mọ́.
Ah, Rashidat. Rashidat. Ó lóun ò fẹ́ mọ́. Ẹ wá gbà mí, ra mi kalẹ̀. Ẹ̀yin àti pé ẹ̀yin náà wá bùkù. Gbogbo ìgbà tẹ́ fi fa eléyìí, mi ì gbọ́ ẹ̀bùn mi gbọ́ rárá. Òun náà dẹ̀ pè mí, torí kò tiẹ̀ ní lè pè mí kó sọ̀rọ̀ pé òun fẹ́ kọ̀kọ́. Ẹ̀yin náà dẹ̀ wá lè pè mí. Àfìgbà tó di bó ṣe dé yìí, Rashida kó ẹrù kúrò nílé, nínú ilé yìí. Ṣó lókè méjì lẹ́yìn ọ̀run ni? Ó bá ti pè mí lórí fóònù, kí n pè é pé kó dúró dè mí, kó wá ṣojú mi kẹ́rù yẹn kí n rí.
Ah, mọ́mì, Rashida àná nìyẹn. Kí n ṣe Rashida òní lẹ máa pè lórí fóònù tó máa gbà. Rashida dá olórí ẹbí jókòó síbẹ̀ kò change mind ẹ̀. Rashida, mọ́mì.
Ẹ wá gbà.
Ẹ jẹ́ ká wọlé.
Kí irọ́, kí ló dé tẹ pè mí ní pé pàjáwìrì bẹ́ẹ̀ yẹn? Ẹ tètè sọ nǹkan tẹ fẹ́ sọ, mo níbi tí mò ń lọ.
Mrs. Ariyo, ṣe fẹ́ sọ pé ẹ mọ̀ nípa bálájà ṣe kúrò lọ́kọ wọn ni? Ṣe fẹ́ sọ fún mi pé ẹ mọ̀ pa ẹ̀ ni?
Ah, ẹ wá, irú accusation wo nìyẹn?
Ọ̀rọ̀ accusation kọ́, nígbà tó jẹ́ pé ẹ̀yin àti wọn ní every now and then, ìjọ tó ti wọnú òṣèlú, ẹ̀yin àti wọn ṣàlẹ̀ jẹ́ ṣe papọ̀, ẹ̀yin àti wọn lè jọ ṣe wọlé wọ̀de, so mo wà very sure pé ẹ mọ̀ nípa bó ṣe kúrò lọ́kọ wọn.
Gbé dúró mẹ́. Irú pálapàla wo nìyẹn? Torí pé èmi àti alájà ń ṣe wọléwọ̀de, ìyẹn wá túmọ̀ sí pé èmi ni mò ń control life ẹ̀. Ẹ́ inú politics làlájà ti bá mi. Ṣebí ilé ọkọ ni mo wà títí di wákàtí àti ọ̀wọ̀ tá a fi ń sọ̀rọ̀ yìí. Ṣé mi jáde ilé ọkọ tèmi ni? Òun kó jáde ilé ọkọ ẹ̀ ló jáde. Ẹ wá ń gbé o, ẹ gbọ́ mi dáadáa. Ẹrù tí ò ń ṣe tèmi, ẹ má dì í lé mi lórí. Ṣé ti gbọ́ ń sìn? Ah.
Ẹ má bínú, ẹ má bínú, kì í ṣe pé bí amòdédé accuse yín, bọ̀ ńgbà tó jẹ́ pé gbogbo ìgbà ló máa ń rí yín papọ̀. Ẹ mọ̀ nǹkan tẹ́ kò máa ṣe fún mi, Mrs. Ariyo. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn sọ̀rọ̀, kán padà sílé ọkọ wọn. Alájò jẹ́ ń sinmi.
Ẹ̀hẹ́n, ìyẹn lẹ máa sọ. Tí n bá rí, màá bá sọ̀rọ̀. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó gbọ́ níbi tó ti ń gbọ́.
Ìyẹn la máa ṣe, kì í ṣe pé kẹ́ máa accuse mi, ẹ má bàa ń dánrọ́ ẹ̀wò mọ́jọ́ mi o.
Mo ní kẹ́ má bínú.
Ìṣọ̀tá Ọlọ́run ni, ìbárẹ́ ayé, ìṣọ̀tá Ọlọ́run ni, ẹni tó sáré.
Ogun èṣù lé. Àmọ́ mi, èwo ni ogun èṣù tó wà ń bẹ̀? Kò sógun èṣù ń bẹ̀. Mami Sodiq gangan gangan lèṣù. Òun gangan gangan ni. Ẹ fẹ́ sọ fún mi pé ẹ mọ wàkíwá ìwà burúkú, ìwà wèrè tó wà lọ́wọ́ Sodiq ni. Mami, Sodiq kò fẹ́ mi fún rè. Kò fẹ́ lọ síwájú mi àtọ́. Oríire mi báyìí, ó máa ń ní lára ni. Bó ṣe rí lára ẹ̀ nìyẹn. Mami, ìwé mímọ́ gan sọ pé tí nǹkan kí nǹkan bá fẹ́ dí ẹ lọ́wọ́ oríire ẹ, yẹra fún. Mo kàn tẹ̀lé ọ̀rọ̀ ìwé mímọ́ ni o.
Ibi tó ti ẹ̀dẹ̀ yọ̀rọ̀ ìwé mímọ́ èsì gan, ó tún lágbára. Ẹ orí sọ lóòótọ́. Torí olójú ọkùnrin tó máa fẹ́ kí ìyàwó òun ṣoríire. Ọkùnrin máa tiẹ̀ dédé sọ ni pé ìyàwó òun lè ṣoríire ṣáájú òun. Ah, èmi ò dẹ̀ bímọ orú ẹ̀. Ọmọ Ọlọ́run máa jẹ́ kó ṣoríire. Ah, ṣé mi tí mi ti mọ nígbà tó ti ṣàlàyé fún mi bó ṣe máa rìnrìn yẹn pé o máa kẹ́rù. Ńgbò ránṣẹ́ pè mí jọ́ kejì mo tó lọ. Gba mo débẹ̀. Ràṣídà ńkọ́? Ló bá kú jẹ bọ̀lẹ̀. Ràṣídà ti kẹ́rù. Ràṣídà. Ó kó kíni? Ó kẹ́rù lọ síbo? Ta ló fi jọ? Ta ló rí lọ́wọ́ ẹ̀? Láti ìgbà mo ti fẹ́ bàbá ẹ̀, mi ì fi jọ́ kan kẹ́rù rí. Ilé bàbá ẹ̀ mo wà. Ló náà ni, ah, Ràṣídà jù ní ẹ̀ wo bàbá mi, ìwọ ṣáà ṣe sùúrù. Máa retí, mò ń padà bọ̀. Ìpadàbọ̀ Àbíjà mi nìyẹn.
Màámi.
Ọkọ mi.
Lẹ dá acting bolẹ̀ tó tó yẹ.
Ó máa wò mí tí ẹ, ìwọ tó jẹ́ pé mo mọ̀ pé kò á tì mọ́ lọ́rùn, kò tí ì rí nǹkan kan.
Kò tí ì rí.
Ah, kò tí ì rí nǹkan kan, òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣó o rí nígbà tọ́lọ́run bá bá mi gbé ẹ débi tó fẹ́ dé tán, ló máa mọ̀ pé òun sọ wúrà àti fàdákà nù.
Ó sọnù.
Ah, Wo, ajá mi, ọkọ mi, Àríkẹ́ tèmi, Ràṣídátù Àríkẹ́ Àdè, Lókè lókè ni.
ó sọnù. Màámi. Màámi. Màámi.
Wàràfà náà.
Mankana Aliya.
Wàràfà náà mankana Aliya. Lókè lókè.
Màámi, èmi ní kí n wá rí yín ni o.
Wo.
Wọ́n ní kí n yọjú sí yín ni.
Kò sí wàhálà.
Iléyá.
Máa ṣe fàájì ẹ. Lágbára Ọlọ́run, gbogbo ohun tó ń wá ló máa tó ẹ lọ́wọ́. Tèmi náà máa di ìyá honorable.
Ẹ ti di honorable already.
Máa gún wà ní. Ó dìgbà náà kó tó mọ̀.
Ìyá Ràṣídà.
Ká tó fọmọ bá fọ́ṣùn, ó dìgbà náà nù.
Wàá jẹun mọ̀ pé ó yá, mo gbéra.
Mi.
Màá tún yọjú sí yín.
Tíbi tàwé yẹn kan.
Ẹ sì rí lórí fóònù yín ni. Mo ti ṣe.
Tí ì rí o.
Ẹ check, ẹ check, ẹ check.
Nọ́mbà wọn ò lọ, mo ń pè kò lọ.
Yẹ wo ọ̀rẹ́ ẹ lè tó wà ní kínní, tó wà ní ẹ̀gbẹ́ ilé àwọn Túnbọ̀sún yẹn, tún pè yẹn náà.
Mo ti pa àwọn náà, nọ́mbà wọn náà ò lọ, gbogbo wọn nọ́mbà wọn ò lọ, mo ti gbìyànjú.
Ẹ tún pè náà, àbí báwo ló ṣe ń gbọ̀n ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀ báyìí?
Wọn náà ni mo pè máa. Ah, nọ́mbà wọn ò lọ. Ah.
Sórí, ara nǹkan téèyàn ń bẹ́ ẹ sọ nìyẹn. Ara nǹkan tá à ń bẹ́ ẹ sọ nìyẹn. O ní ọmọ, o ò mọ ibi tó ń rìn sí, débi tó máa mọ ibi tó máa wá sí. Ẹ́, Àtinúkẹ́, Àtinúkẹ́, ṣábíamọ nìwọ yìí? Ṣé abíamọ ni ẹ́? Gbogbo nǹkan tó o mọ̀ nígbésí ayé ẹ kò ju ọ̀rọ̀ òṣèlú lọ.
Ṣé nǹkan tó yẹ ká máa sọ ń sìn nìyẹn? Ṣé yẹn ló kàn báyìí? Ẹ́? Ṣé yẹ Wálé wá jẹ́ bí ọmọdé tó jẹ́ pé màá máa tẹ̀lé káàkiri ṣóṣòṣò bíi bèbí á ní? Àbí kò tó lọ́rẹ̀ẹ́ ni? Ah, a ní ká wábi tọ́mọ wà ká mọ bá ṣe máa rọ́mọ. Ìyẹn ló yẹ ká kọjú mọ́. Ìwọ náà pé tuntun pé jàre. Ebi gbogbo yín náà lẹ kóra yín káàkiri.
Àwọn ọ̀rẹ́ wọn yàtọ̀ sáwọn ọ̀rẹ́ tèmi. Mo dẹ̀ ti pé ìwọ̀nba tí máa pè wọ́n gbé, nọ́mbà wọn ò lọ. Gbogbo náà ni nọ́mbà wọn ò lọ.
Kó bó ṣe ń ṣe sọ̀hún jàre.
Èmi mọ̀ ẹ́ pé ní agbára Ọlọ́run, pẹ̀lú ìgbàgbọ́ tèmi, pẹ̀lú ẹni tí mò ń sìn, ayọ̀ àti àlàáfíà ni Wálé máa fi fẹsẹ̀ rìn wá sílé.
Àmín, àmín Jésù.
Guess what, guys? We won the election.
Oyè náà kọ́ lé wa, ó di kọ́. Oyè náà kọ́ lé wa.
Ẹ ní sùúrù, ẹ wá gbọ́ tuntun, ẹ gbọ́ tuntun. Alájà Rasheedat ó ti wá di sẹ́nítọ̀ wa. Ẹ sọ wípé oyè náà ló lé wa, ó di kó. Oyè náà ló lé wa, ó di kó.
Your Excellency.
Okú àṣeyè, okú àṣeyege, a kí ọ kú oríire.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gbogbo ilé. Ẹ̀yin ní igi lẹ́yìn ọgbà mi. Ẹ ṣé.
Bẹ́ẹ̀ ni, àwa l'Elédùmarè gbélé ayé lé lọ́wọ́. Wo mi, ó ti wà lórí ipò báyìí o. Màá fẹ́ kó o ṣe jẹ́jẹ́, kó o bá máa ṣipò náà lò.
Yèyé, gbogbo ilé, mi ní ṣipò náà lò. Mo ń ṣèlérí níwájú gbogbo ilé lénìí, mi ní ṣì lò.
Ó dà bẹ́ẹ̀.
Wàyí o, àwa ti mú àdéhùn tiwa ṣẹ o. Ó kù kíwọ náà má àdéhùn tiẹ̀ ṣẹ.
Gbogbo ilé, mi ì bá lé ṣàdéhùn o.
Bẹ́ẹ̀ ni, àwa ò kì í ṣe àdéhùn níbẹ̀rẹ̀. Ṣùgbọ́n kété tá a bá ti mú ìlérí tiwa ṣẹ, ó di dandan ká gba ẹ̀jẹ́ wa.
Wo igbá tó gbé níjọ́ kìíní wọn àná, tá a ní kó má ṣí, ipò dìgbà tó bá win election kó tó ṣí. Àsìkò ti tó láti ṣí o. Sórí tó bá wá ṣí, nǹkan kí nǹkan tó bá ti rí bẹ́ẹ̀, òun làwọn ẹgbẹ́ fẹ́ gbà lọ́wọ́ ẹ o. Àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀. Ìbá ṣe màálù, o sì lè bówó. Nǹkan kí nǹkan tó bá sá ti bá ń bẹ̀, kó mọ̀ pé nǹkan tá a fẹ́ gbà fẹ́ jẹ nìyẹn. Ó káre. Ẹ mọ́ ló nà sán. Àtọ̀sán àtòru lọ́mọ ejò ń rìn.
This won't burst your bubbles. Areago TV, entertaining at its peak.
Ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run ni. Ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run ni. Ẹni tó sáré ayé, oníláárí, wọ́n gbàgbé ọ̀la. Ohun tí ó sọnù táyé wá. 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 Ayé asán.